Ti fẹ́ ṣú àbí ó dà pé wọ́n ní ilẹ̀ ti fẹ́ ṣú and then was hold up or something.
Boat náà ló máa ń sábà gbé, that's boat náà ló máa ń sábà gbé tó bá ti ń ṣe àwọn kíní Ìkòròdú Island yẹn. I don't even understand.
And sorry, Jumoke, if you notice something now, all these stupid Baba people, there is a particular statement Iya made here that people are always mixing up.
Mm-hmm.
When she said, "Mi ò rí wọn lọ́jọ́ Monday," she now said, "Mo wá pè wọ́n," meaning she didn't see them the whole of Monday. She called them on Tuesday, but àwọn máa sáré jump ẹ̀ pé ẹ̀mi ò rí wọn lọ́jọ́ Monday. So 12 o'clock lọ́jọ́ Monday ni mo.
You see these arguments, when Mama came, I think the following week or the week to tell Isha, I went on Papariano. They tried to hook me down with this thing. At first, what to pin me down because I'm like, what's going on? So I now told him, okay, you know what, hold on. I muted. And I now listened to the whole conversation myself because they mean no woman mo recording by. So Mama said, now that was got to move Papariano join yẹn. Ìgbà tí mi wá rí wọn ní Monday yẹn, mo wá pè wọ́n. Mo wá sọ fún Papariano pé there's different meaning to Yorùbá. Just because I didn't say mo wá pè wọ́n níjọ́ Tuesday. She said ìgbà tí mi ò rí wọn ní Monday yẹn, that yẹn ó ti justify pé Monday ti lọ nìyẹn.
Exactly. She did not see them the whole of Monday at all.
Nǹkan tí mo, do you know what that stupid guy now did when I made that statement? Tó sọ wá ní pé òun náà wà pé, do you know what that stupid Papariano did? Ó dẹ̀ ní mo lọ kitchen láàrin àwọn àdùkẹ́.
Mm-mm.
Nǹkan tó sọ fún mi nìyẹn. You know what that means? You know what that means, right?
He left you there.
Kó fún mi lépè ni, mo já bọ́ọ̀lù ni. Òun, he didn't want to say, òótọ́ ni o. But I saw his countenance.
Yeah.
Òun náà, he was now nodding his head. I said, you know what? I dey go kitchen, I dey go kitchen. Mo ní mi, mo bọ́lẹ̀ straight in.
Because the show was on Sunday night and it ended Monday morning, early hours of Monday morning. They were supposed to come and meet Mama Mo after the show. But she did not see them at all because she said, "Ìgbà tí mi ò rí wọn lọ́jọ́ Monday yẹn," meaning láti gbogbo Monday o mi ò rí wọn. So ọjọ́ Tuesday ní 12 o'clock làwọn pè. Àwọn wèrè á sọ pé no, it's Monday that the boy that he pass am for.
You know what they expected Mama to say? Okay, Monday tó yẹ kó wá mú ìwárí wọn, ìgbà tó wá di Tuesday, ńbà. Tẹ́mi tó bá da Yorùbá lẹ̀ fún yín, tó bá wù yín kẹ́ pick ẹ̀, bó wù yín má pick ẹ̀.
God bless you.
That's how I talk. I just say it bala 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 bala. So tó bá wù yín kẹ́ pick ẹ̀, bó wù yín má pick ẹ̀, what's my business with that?
Now, if we want to now, you see that Ants interview,
You want to try and come up and give your opinion. This one, you are just paralyzing yeah.
that Ants interview. This is my problem with that hospital scenario. If Mohbad had died in the morning, I would have said, oh, Josie might have gone, come back, pick Mama Mo and go again. We all know that from the time those boys announced the clinical and everything. So I don't want to really pick that issue. I would really like somebody to clarify it, as in if it's possible for Mama Mo to clarify it or Darusha or somebody, because we don't get it. Did you guys stop at the junction? Did you guys? There are a lot of questions there. So kò yé mi o, I don't understand though. But we've been able to establish that the three of them crossed the water together. It was not as if Baba Mo was on the other side of the water waiting for Mama Mo. No.
You see all of this, I'm still going to put it on Baba Mo because in the hands, ó ń try láti kò fẹ́ jẹ́ kó mọ̀ pé bàbá my mama
His plans was to eradicate Yamo from.
Mama, ṣé you understand my point now?
He never mentioned that Yamo was alive.
God bless you.
We all from the beginning, we all thought Mama was like Yamo is dead or something.
You get Coco Berry. Let me give you lion and come.
You know, that was what he was trying to achieve. He didn't want to let us know.
That Mama Mo was in the picture from the beginning at all, from the beginning.
Yeah, from the beginning.
Exactly.
So that was what happened. Ló ṣe ń sọ pé kíní kan kíní kan kò fẹ́ ká mọ̀ pé okay mi àti màmá ẹ̀ ni o. If it wasn't for Karimo that came out that said, initially we were just fighting, now, say it's sure for us that time now. Everybody just fight the para, they shit.
Yeah. Okay, Jumoke, sorry, wait. I want to answer Suzy. You said Orí omi la ti pàdé does not mean they cross the water together. So I'll ask you a simple question. Ibo ló máa ń park boat sí? Ṣé máa ń park boat sórí ilẹ̀ àbórí omi? They park the boat on top of water, which is where the three of them met and crossed.
Apàdé lórí omi.
If they had met at the other side of the water, she would have said, "Àwa pàdé ńgbà tá a ti sọdá omi tán." She said, "Orí omi láti pàdé táwa mẹ́ẹ̀ta fi wá ń lọ."
Water no be street now where they go come down for junction country.
Wọ́n sanwó wọn lọ normal.
Orí ẹ̀ ìgbà tí dáwà ti bèrè mú Brekete.
Wọ́n náà ti sanwó.
Èwo tún lélẹ̀.
I think on Brekete, Baba also explained that they used the boat to get to.
Hey,
Baba explained that on Brekete too. Because of hold up or something.
we've played this here now.
I don't know.
No,
Wọ́n á lọ kí òun fi gbọ́. Àwọn ọlọ́dẹ ní nǹkan tí Promise fẹ́ ṣe fún wọn. Wọ́n ní kò ní
Sweezy. Ah, really, there are several bottles.
You know, I mean, I want several boats. I mean, more than they talk like Josie people.
Sweezy, wait, which one is there are several boats on the water? Well, what's that supposed to mean? What's the meaning of that one now? There are several boats on the water.
Tracy said they did not meet in the same boat. They went separately.
Mm-mm. Okay, well, let me get. So, what of the accounts that you went back to Ikorodu? What of the accounts that you went back to Ikorodu?
Where is the account?
Oh, probably what Darusha said at the police station.
I think the person was trying to say, what about the fact that they said he went back to Ikorodu or something?
Grandma, wake up.
Grandma dey gym o, Grandma dey gym. Ẹ jẹ́ kí ẹni ẹlẹ́ni kọ́ jò.
pé tẹ bá fi ra mọ́tò yẹn, nǹkan tí Promise fẹ́ ṣe yẹn, wọ́n á ṣe fún ara wọn, wọ́n á fi owó mọ́tò yẹn, wọ́n á fi ṣe.
Okay, I guess it's mo ń bọ̀.
Sí láti máa lọ síbẹ̀, àtìyàwó àtọkọ, wọ́n á fi
Pé ó
Àfi bí n pé kí n kọ́lé síkà lórí bó ṣe dúró sórí panel yìí ni.
ṣaláìsí àti pé kí ni ìtumọ̀
Now what for you, the para?
Ṣé pé kí n fún kò?
ikú owó tó ó kú? Ẹ dẹ̀ tún sọ kankan fún mi nígbà tí mo bá yín sọ̀rọ̀. Ẹ ní pé ẹ sọ wípé kí wọ́n má tí ì lọ sin Promise pé òkú ọjọ́ mẹ́ta ń dí. Pé bẹ̀tẹ̀ bàbá ẹ̀ ló tì í bọ́lẹ̀.
Sorry, sorry, Jumoke, sorry. One second. Afro is saying something. I wish we could get the audio where this Afro statement, this is the one I'm looking for, where she said if she had known that Mo died while they were crossing, she would have pushed Baba Mo inside the water.
Hold on. Yes, she's Mama dey talk am pa.
That's the interview I'm looking for.
Mama dey talk am pa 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 pa. That one, I like that mama. Now that was the second one. You see this one is cool. That other one, para dey. I'll look for that one.
That is to tell you that they were in the same boat. MFM. Oh yeah, if one second one, yeah.
That was when they came out of the boat. Tó wá sọ pé màmá ẹ kíní ti fẹ́ kú, òun ni màmá fi lock Jòsí lára pé ẹ níbo tó sọ pé ikú owó lọmọ mi kú. Mo ń bọ̀, yeah.
Ẹ ṣàlàyé ẹ̀ fún mi bó ṣe tì í bọ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún àwọn èèyàn.
Ṣé rí ẹ̀yẹn kì í ṣe pé wọ́n pè mí ní nǹkan pè mí o.
Okay, let me get it, you know.
Okay.
Ní àárọ̀ pé wọ́n sọ fún mi pé báyìí
This thing that we don't know how I saw the body. That's why I said the matter time wrapper.
tí mo wá àìsàn aago 3 wọ́n á lọ sí àwọn ẹni tó sọ pé wọ́n bá mi ṣe mọ́ sí ṣọ́ọ̀bù, wọ́n á pè mí, wọ́n á tẹ̀lé lọ.
Àní mo gbọ́ something like pé mo gbọ́ something like which I cannot authenticate. Àti tó bá yẹ pé mo béèrè, ó dà pé I don't know, that is exactly what I heard, that bàbá ti gbọ́, bàbá wa padà sílé, bí àwọn padà sílé, like bí àwọn padà sílé or so, bàbá ti kọ́kọ́ gbọ́, bàbá ti kọ́kọ́ rí wọn before then. That is what I heard. I don't know.
Yeah, I think that's what they say when they go back from the police station now.
That's why we also heard it now. Maybe it was they came to narrate it to us now. That's why me I'm saying that we need them to also talk Kalim, because ọ̀rọ̀ yẹn all confusing. It's quite confusing.
Did you guys remember Prime Boy said he called Baba and asked him why Baba was still in the house?
Yes.
He has not left the house to go and meet Yamu.
And Blessing.
He was still in the house.
I think
Prime Boy called him and said, "Is it true that Mohbad is dead?"
Mm-hmm. I think the first person Wunmi called was Blessing.
Yes.
And they said Blessing called Baba. And in that interview that you played, that Baba was sitting in the house explaining the one interview, he said, "Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀."
Mm-hmm. Mm-hmm. God bless you.
He said, "Gẹ́gẹ́ bí nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀, mo ò lè padà láì rí.
So that is Blessing and Prime Boy.
I cannot go back without seeing his body." He mentioned his body.
That
He did not say, "I cannot go back without seeing Mohbad."
no. That's what we are now saying. You know that that time he didn't want us to know Mama Mo was alive.
That means he went to the hospital and he entered the hospital and he saw Mohbad's dead body.
Let us ẹ jẹ́ ká gbọ́ bí tí màmá ti sọ.
Ìgbà tí máa dé ṣọ́ọ̀bù yẹn, wọ́n á rí pé.
Okay, now, is there anybody in the house that has something to ask her?
Guys, help me click the like button.
Maybe I've.
Ah ah, nísinsìnyí, baby, padà sí
Like and share for me.
Lọ wá pàdé mi.
nínú.
Tàbá àjẹjọ́ máa ń lọ, a máa lọ pàdé ara wa, orí omi la máa ń gbà. Ibẹ̀ ni àǹtí ẹ̀ ti pè mí pé mọ́mì gbolẹ̀ wà náà bí lè pé gbolẹ̀ wà. Mo ní mo gbọ́ ọ̀kan sí pé bí wọ́n ti sin ọmọ mi, ó ní òun náà gbọ́ pé ibẹ̀ lòun lọ. Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta orí omi la fi pàdé ara wa ká fi jọ lọ. Ká fi jọ lọ. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Okay, now, is there anybody in the house that has something to ask her? Maybe I've forgotten.
Hold on, I will go back.
Okay, ẹ ṣàlàyé níbi tẹ́tí ní ẹ sọ fún mi ikú owó ètò fi ní ikú owó àkọ́kọ́ ẹ̀kejì ẹ sọ kọ́kọ́ fún mi.
Ṣé wàá dé Agidi?
Okay.
Wọ́n tó ṣàlàyé ìgbà tó ṣàlàyé pé èmi ni mò ń pe àwọn èèyàn mọ̀ ń fò fún wọn pé ẹ pè wọ́n, wọ́n sọ pé ká máa bọ̀ ní hospital. Ìgbà tá a ti fẹ́ débi tá a fẹ́ dé hospital, wọ́n sọ pé ká máa bọ̀ ní ilé. Ṣùgbọ́n láàárín yẹn wọ́n ti
Wait, guys, I'm coming. Let me.
Wọ́n ní wọ́n pè wọ́n ní ká máa bọ̀ ní hospital. Ibẹ̀ yẹn kí ló mìn bẹ́ẹ̀?
Mo ń bọ̀.
Tí this person bá dé. Ọkọ fún mi.
Ṣé wàá dé Agidi?
Okay.
Wọ́n tó ṣàlàyé ìgbà tó ṣàlàyé pé èmi ni mò ń pe àwọn èèyàn mọ̀ ń fò fún wọn pé ẹ pè wọ́n, wọ́n sọ pé ká máa bọ̀ ní hospital. Ìgbà tá a ti fẹ́ débi tá a fẹ́ dé hospital, wọ́n sọ pé ká máa bọ̀ ní ilé. Ṣùgbọ́n láàárín yẹn wọ́n ti mo ti pé kọ̀ọ̀kù jáde, mo ti rí ọ̀rọ̀ àwọn
Wọ́n ní sùúrù. Ìgbà tá a ti wá fẹ́ dé hospital, wọ́n sọ pé ká máa bọ̀ ní ilé.
A máa bọ̀ ní ilé. Now, bàbá said mi ò rorúkọ hospital yẹn, junction ní Adé.
No, hospital.
Mo ń bọ̀ o, mo ti ń wá Hands TV lọ.
No, finish playing this one now. Play it to the end now.
èèyàn tún gbé kọ̀ mọ́. Mo pe tiwa ẹ̀ títí títí títí, kò gbé kọ̀ mọ́. Àwọn tí mò ń pè kò gbé kọ̀ mọ́. Àbúrò mi ló wá pè wípé kí a máa bọ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ ibẹ̀
Mo pe CY, kò gbé call mọ́. Àbúrò mi ló wá pè wípé kí a máa bọ̀.
I think the àbúrò mi is Darosha.
That's the Arusha honestly now. Yes, I know.
ni mo ti gbọ́ pé Promise ti kú. Mo ti rí gbọ́ pé Promise pé ká máa bọ̀ ní kí sábà wá ṣe lé ọmọ ní ibẹ̀ ní daddy ẹ̀ ló gbọ́ ọ̀rọ̀ tí daddy ẹ̀ ń sọ tí ẹni ẹjọ́ sọ ní ṣùgbọ́n ó ti kú. Bí mo ṣe ṣèkì daddy ẹ̀, Ọlọ́run tẹ̀lé ó tún yọ mí gan tí mi lọ sí daddy ẹ̀ sínú kanáà. Ìyá mi ò bá dín púpọ̀ lọ́wọ́ Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run ò fún àjẹbí o.
Stop, stop, stop. Jimmy, stop.
Shabriu, thank you. This is probably the journey was talking when he said the rich. Thank you. Thank you.
Which is what I've been saying. Wait, but wait, wait, Shabri, wait first though. She said, Ọlọ́run ló yọ mí pé mi ò ti daddy ẹ̀ sínú canal.
Nana. Oh,
Does that imply hospital junction or does that imply they were still on top of the water?
I'm coming.
Canal kì í ṣe omi o.
Okay.
Bí wọ́n ti bọ́lẹ̀. Torí later màmá padà sọ pé tó yẹ pé mo tiẹ̀ ti mọ̀ ní kí n tiẹ̀ sí canal ni.
Yeah, I think it's yeah.
Okay. So that means pé nǹkan tí Josie sọ yẹn pé wọ́n wà ní junction yẹn.
Ibẹ̀ ni wọ́n ti wá receive call tí bàbá yẹn ti ń confirm.
Shabriu, God, ṣé mo nǹkan tí bàbá ṣe níbi ibẹ̀ yẹn, níbi àǹsì yẹn? Ṣé mo pé àwọn ọmọ mi sọ pé bàbá ò fẹ́ include àwọn màmá mọ́ láti ilẹ̀ láti ó fẹ́ máa yọ wọ́n kúrò, máa yọ wọ́n kúrò, máa yọ wọ́n kúrò ní
Which means àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wà ní hospital junction yẹn.
junction yẹn. Bọ̀ mò ń bọ̀ o. Bàbá wàá fẹ́ la mò ń bọ̀ mo ti wà lọ. A máa analyze ẹ̀ pa ní sẹ́.
You see why I know what you see what I dey talk in the beginning, in the beginning. You see what I'm saying in the beginning?
Ah, ewu lélẹ̀, bàbá brother. So just I'm coming. I'll go back to this one now.
Is this the end of this audio?
Báwo má tún pariwo. Ah, hey, I saw something now. Okay, let me. Mo ń bọ̀.
Mo ti wádìí ẹ̀, ìgbà tó sọ fún mi pé owó ló pa ọmọ mi, mo ní owó tó lówó lọ́wọ́ ni, tó lówó tó Dangote ni, tó lówó tó lágbájá ni, báwo lówó ṣe máa pa? Ibẹ̀ ẹsẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí ní sá lọ nìyẹn. Ayé ọ̀tá mi ti bàjẹ́ níjọ́ ọ̀tá mi ti fẹ́ ya wèrè torí mi ò mo ṣáà ń pé gbogbo èrò mi ṣáà ní pé ọmọ mi ọmọ àná nǹkan ti fi nà ni bóyá wọn á nà ó pọ̀, ṣùgbọ́n bàtà máa dé bẹ́ẹ̀. Tí máa wo àdúgbò Promise by bus stop ní Promise, mo mọ̀ pé Promise ti kú.
Ẹ sọ kọ́kọ́ fún mi, mo fẹ́ kẹ́ tún sọ ẹ ní ìgbà tí ẹ nípa pé òkú lè kú ní òkú lè jí ní ọjọ́ 3 pé kò yẹ kí wọ́n sin tí bàbá wọn tì í bọ́lẹ̀.
Wọ́n délẹ̀ tí mo lérò, wọ́n lé mi kúrò ní mọ́tò wọn ni.
Injury first.
Mo gbàgbọ́ pé òkú ọjọ́ 4 Lásárù Jésù jí dìde. Màmá, kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe. Mi ò bí ọmọ mi kú. Wọ́n tẹ̀lé wọn, wọ́n lé mi dànù kúrò ní mọ́tò ni.
Ẹni ẹ sọ pé kọ́ máa tí ì sọmọ yín kọ́ sì filẹ̀ bọ̀ bàbá yarí pé sẹ̀ pé àwọn fẹ́ lọ sí wọn ni.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ tẹ̀lé wọn gan, ambulance yẹn gan, mo dúró síwájú ẹ̀ ni wọ́n fà mí kúrò wájú ẹ̀ ni. Torí pé ẹ̀rù tó ń bà mí ní ìlú lọ́wọ́.
Swizzy, leave me alone. Don't come and stress my life, please. Don't come.
Leave Swizzy alone.
Injury first.
Yeah, Swizzy máa pa mí.
So the injury caused to invite nurse, and the nurse, me looking at it, I wasn't there. I can call him auxiliary nurse. It's not competent. Because when something like that reacts, you're supposed to know what to do.
Swizzy máa pa mí.
So that one, so I can't say much. I can't say much.
What's the name of the hospital where your son eventually died?
The name of hospital, I said I did not enter the hospital. I was at the junction of the hospital. I did not see the sign. Just said, "Daddy, be going on. Everything will be settled." Was so then because I know the interpretation of that statement, that's why I didn't go back. I had to see his body before leaving me.
In his last days, did you notice any difference?
Now, he said I had to see the body before.
Before leaving there.
We are not sure if living there means hospital or house.
Or his house.
Fẹ́ lọ fún ọmọ mi lóúnjẹ. Come on, mama. Ah.
No.
14, 13.
Ní mo ní gidigidi tí mo bẹ̀ wọ́n mi kò kẹ́ tó mi sì pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ fún wa.
Do you have the second audio, Mama's second interview?
No, that báwo ni kíní ṣe wá lọ sí kíní báyìí pátápátá pátápátá báyìí? Take it down. Turn it down. Huh? Thank you. Should we listen?
Ẹnìkan ní please play where you just mentioned nurse síbo nìyẹn.
Oh, that was Anne's TV.
That was Aunt's TV.
Oh, okay. You know what?
Fóònù mélòó torí Ọlọ́run.
Gbogbo ìpàdé ilé mo ti fi ṣe jẹ́ fún.
J4M don't buy market.
If it, oh, but I don't use my kids stuff. Oh, no, but all the adult stuff in the house. Oh, tó bá ṣe YouTube yẹn báyìí, ó máa wá disgusting. I don't even use that YouTube anymore. Chai. Actually, it should be referring to the hospital because they took full charge when they go home. Mm-mm, I don't want us to assume that the hospital can carry. God bless you, Afro.
I can't say much.
Okay, let me see.
I can't say much.
Josie King.
What's the name of the hospital where your son
Wait, let me go back. But he has always said the nurse now from the beginning now.
What exactly can you say is the cause of your son's death?
And that means you want me to start afresh again.
Start afresh, Josie. Come on.
The primary of this is that injury first. Without the injury, they cannot invite nurse. No? So the injury caused to invite nurse.
Sorry, baby.
And the nurse
The injury caused to invite nurse, and the nurse
really looking at it, I wasn't there. I can call him auxiliary nurse, not competent.
is not competent.
Because when something like that reacts, you're supposed to know what to do. So that means
E pain me say people, people That got into this man's head then.
I can't say much.
What is the name of the hospital where your son eventually died?
Very funny.
So, I said I did not enter the hospital. I was at the junction of the hospital. I did not see the signboard. Just said, "Daddy, be going home. Everything will be settled." Was so because I know the interpretation of that statement. That's why I didn't go back.
Yes, I agree with you, User.
I
I for don't do jail now.
His body before the leaving there.
In his last days, did you
See, I've told you guys. Eh.
Ah.
Báyìí ló wọ̀ tó ránṣẹ́ gbé lọ sọ́spítù. Ọgbà tí ó máa dé gáùn tó bẹ̀rẹ̀ sí ní wọ̀, ó wọ̀ fún 8 days. Kò rẹ̀, kò fún mi kanra fún 8 days. Kódà gan wọ́n tún sọ pé kò lè dé ọjà, òjò gbọ́dọ̀ pa lára gbogbo àwọn.
Wait, that's the second audio. I think MFS said she has it.
She has it, Abby.
And that's what she talk on.
Pa, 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 pa. Oh, the second one should be here too now. This person is very detailed now. Eh? What's Mario? Oh, that second one mad. Go, go.
Mystic, is this S9?
Huh?
Is this S9?
No, I don't use Samsung. Oh.
Why?
No. You can't even see Samsung products in my house.
So it's Apple.
Apple. Apple.
M3 or M4?
M3. Which one is M3?
The cheap.
You mean the iPad?
Mm.
No, is it M3? Which one is M3? There's no M3. It's just iPad now. Just the normal iPad. The iPad Pro. Is the iPad Pro?
Okay, that's M4.
You mean with chip or without chip?
The cheap. The cheap.
This one doesn't come with chip. Ah, this one has chip. Yeah, chip, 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 chip.
Oh, processor now.
No verse. I just understand your distance. Yeah, chip.
Lẹ́nu ìjà ní àwọn ọ̀ka ìṣúná bá ọlọ́run ká yìí.
Okay, let me look for the interview again. Oh, and I used to see that interview. This guy, oh my God, it's got a laugh. Very annoying. You see that interview everywhere.
Which interview you find?
That new one now, and the Kenny, she the
This media, I don't understand. She dropped him at the ferry and left according to Josie Bracket.
that's Yalolade. So this is asking of Yalolade, right? Suzy.
Ẹ̀hẹ́n, ṣé Ìyálọ́ládé náà wà ní Lẹ́kì ni?
Yeah, Yalolade Lojolo.
Bóò ló ṣe dé rẹ̀?
She said, my baba said, èmi àti driver mi, how you social is driver? Abeg, which driver?
And Josie also said èèyàn kan ló kù tó fẹ́ join wọn ní boat. Ṣé that means Ìyálọ́ládé entered another boat?
I don't know. Where Yalolade not then lọ́jọ́ ogun. Where she entered another boat.
Ọlọ́run, Jesus Christ. Okay, Ìyálọ́ládé is the driver. That means Ìyálọ́ládé entered another boat now.
Wait, they might be together now.
No, now Josie said àwọn méjì yẹn ti wọlé. That's Wumi's auntie and mama.
Auntie.
How can you be saying Josie said, Josie said? You should know that the man is covering up a lot of things.
Thank you.
Kò lè máa sọ wípé àwa méjì ló kù, ó máa sọ ẹnì kejì náà.
Hey, thank you, baby.
Eh, but Mama too said àwa mẹ́ẹ̀ta la jọ ń lọ. She did not mention Ìyálọ́ládé.
Mama that time, mama ṣì ń cover up. Ṣebí later mama padà sọ̀rọ̀. They all went together na.
Òun ni mo ń sọ pé that
Mama ṣì ń wò pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó lélẹ̀. Ká má túra wa síta, ká má tú dirtiness family wa síta. You did not see the first interview that she keep saying, "A máa ní ìfẹ́ ara wa o, ah, daddy sir, ní ìbúyín sir, kìnìkan kìnìkan sir."
Was cool.
Go listen to the second one now. Ó fàájà ni
Òun ni mo sọ pé this first one is so cool. That second one, oh my God, mama fàájà tán ni sẹ́.
Ó dẹ́ kó lọ sọ fún màmá pé màmá bí ṣe sọ̀rọ̀ yín ò dára.
MFM, the second one I will define. So if you get her, beg, give us.
I get that, but I'm not ready to play, I swear. Because if I'm playing it, I'm mo máa wà in control of it. Then I mean, ṣe study lọ́wọ́.
Okay.
Yeah.
My stick, look for it.
I'll find it.
I trust you. Find her.
Ah, ọmọ, that thing was on Twitter. Ah, is this? Yeah, olóyè nǹkan tí mo call out nígbà yẹn o. That person uploaded it and gave a different narrative of it then. Let's go here. Yeah, look at this. Look at this headline. God damn it. This is nasty, bro. So, I'm sorry, second interview on TikTok. You guys don't even know to know about this story. Ah, TikTok is messy with this thing. Is it gonna be full?
Yeah.
Anita, I came up to drag you. Oh yeah.
I will, what? Máa competition lórí ẹ̀.
I'm gonna sue you.
Àjọ wà ń lo ìbò ni a máa ta tán. Metropolitan Police ni mo máa ní kó arrest ẹ̀ pẹ̀lú FBI àti NYPD.
Yeah.
Ṣé when I dey talk, you want tag me anti-justice? You don't hate me sef.
No. So you don't get my own point. Kò tẹ̀mí ń sọ̀rọ̀ lé lórí ni pé mi ìsọ tó kọ́kọ́ pe bàbá àbí màmá ló kọ́kọ́ pe bàbá. Kò tẹ̀mí ń sọ̀rọ̀ lé lórí pé bàbá wà ní hospital, ó rí ọmọ yẹn, ó dẹ̀ padà lọ sádùúgbò tóun àti màmá ti jọ pàdé padà ní ferry. Point tẹ̀mí dúró lé lórí nìyẹn. But ìwọ lè fẹ́ admit lórí hospital.
Yeah, but BC Media, BC Media, the problem with that point is that if Baba saw the corpse and crossed, that means Baba saw the corpse, crossed the boat back to Ikorodu.
Bàbá ní driver
Kò lè fi driver lọ, my sister. Hold up, máa pa sí títì.
lọ́wọ́.
It's gonna be no. Kò lè fi driver padà, kò lè fi mọ́tò padà lọ sí Ìkòròdú.
Kò possible.
It's gonna be boat.
But either way ṣá, bàbá nìkan ló wà bẹ́ẹ̀ yẹn. Because wọ́n sábà sọ, ṣé wọn pé màá tí màmá ń sọ̀rọ̀ tí wọ́n sì wọ́n ní pé ìgbà táwọn fẹ́ dé hospital, táwọn dé hospital tán, ló ní rárá káwọn máa kú gbúgbọ̀ sílé. So meaning that wọn wulẹ̀ dúró ní hospital rárá, wọ́n kàn continue lọ sọ́nà lé ni.
Yeah, but then Josie also said pé àwọn dúró sí junction.
But Josie tóun dúró sí junction, wọ́n wá pé òun wípé o, ara ẹ̀ ti yá. But meanwhile, call tí bàbá sọ pé màmá ni wọ́n ń pè pé o, ara ẹ̀ ti wà òkè kan padà was on the boat, not at the hospital junction.
No, a ti confirm pé hospital junction ni because she said ìgbà tí wọ́n wá pe àwọn pé káwọn kúkú máa bọ̀ nílé, àwọn wá hold Josie, àwọn wá bẹ̀rẹ̀ sí ní máa sá lọ. She couldn't have been running on top of the boat now. She was definitely on the surface.
Wọ́n láwọn ò fẹ́ tì sínú canal.
But wọ́n náà àwọn wá bẹ̀rẹ̀ sí ní máa sá lọ, ọ̀tá àwọn fẹ́ ya wèrè.
But premises yẹn náà lọ ṣì wà, wọn ò tí kúrò, wọn ò tí máa lọ sọ́nà ilé. Àmì ibẹ̀ náà ti confirm pé kókó má wà sọ tútù kan máa lọ ní.
Yeah, junction hospital ló ti confirm.
Bàbá ti rí ara, wọ́n ti rí ọmọ yẹn already before.
It's possible, but that's why I was saying that a lot of things don't make sense except you have like a
Because I mean, mi ò sí bẹ́ẹ̀ o, but according to nǹkan tó ní Darosha sọ ní police station, according to allegedly, mi ì sí bẹ́ẹ̀. Ní pé ó ní pé bàbá o, pé àwọn ti pè wọ́n gan nígbà tí ara Mohbad ti yá táwọn ti ń gbé lọ sí hospital. Ibẹ̀ náà láti confirm pé bàbá ò lọ sí police station rárá, straight up láti bẹ̀yẹn sí ilé ni. And there's another interview tó bá náà ti sọ pé I told them take it from ó ní pé bàbá o, pé àwọn ti pè wọ́n gan nígbà tí ara Mohbad ti yá táwọn ti ń gbé lọ sí hospital. Ibẹ̀ náà láti confirm pé bàbá. Why am I repeating myself? Who's speaking? Tonya, you wanna say something? Tonya, Abi, who was talking?
So here is Lapio in liver.
Oh, okay. So nǹkan tẹ̀mí sọ nìyẹn, mi sọ pé bí bàbá ló pè àbí màmá ló kọ́kọ́ pè. But my own point is that pé o bàbá ti rí ọmọ yẹn tẹ́lẹ̀, anybody tó mọ̀ bàbá ló kọ́kọ́ mọ̀.
See, I don't have a problem with saying Baba was aware from the beginning. Ah, I pé Baba ńgbà tó sick o.
Okay, so ní problem pẹ̀lú yẹn.
Wait, calm down.
I'm not gonna sue you anymore.
You know that Darosha, wait now.
Go ahead.
I know you want to drag me, calm down.
It's sue ẹ mọ́.
I will drag you before you drag me.
Má worry.
I know that Darosha was not with them in the house. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. So I know that, pé, okay, Wait now. I know that pé bó ṣe pé Darosha, there's every possibility pé Darosha náà pé bàbá pé, ah, wọ́n máa pè mí sí pé ara mọ́ ò yá o. Do you get?
Exactly, my sister.
Do you get? Now, I also know that from Wumi, because that's why I said I want somebody else to corroborate, because Wumi corroborating a lot of things put some clarity on a lot of things. But because Wumi is not aware of this one drone junction or drone junction, kò jẹ́ ká mọ̀ so many things. Now, I also know that Wumi called Blessing to say, ah, I don't understand what they are saying. No, kiniko, kiniko. And don't forget, Wumi calling Blessing, I think was the same time, was around the same time she also called Darosha too. Now,
Exactly, because Darosha ò sí nílé nígbà tí gbogbo ọ̀rẹ́ ń ṣẹlẹ̀.
kò sílé. Now, my problem is that if you don't forget, from Wumi CTC, ó dà pé wọ́n ti already wà lọ́sípítù àbí wọ́n rush. Was it when they were rushing more to the hospital? Àbí wọ́n ti dé hospital?
No, Wùmí kàn pé Blessing ni pé Mohbad ò sí mọ́.
No, wait, the question, you don't know the question, my friend. When did she call Darosha?
On their way to the hospital.
Good. Now she called Darosha on her way to hospital, meaning maybe Darosha also called Baba on their way.
Mother called Baba. Yes.
Pé nǹkan tó ń gbọ́ leléyìí o. Do you get? And that was probably the same time Wunmi also called Mama to say, mi ò fẹ́ di opó ọ̀sán gangan o.
Tí màmá pè Wùnmí wípé mi ò fẹ́ di opó ọ̀sán gan.
No, that was probably the same time that all those things happened. Do you get? Now, ìgbà tí, because if you look at the time frame, okay, ó pe Mama pé ò fẹ́.
It was close.
My friend, will you reason scientifically and don't let me beat you this afternoon? You call.
No, mo sọ kọ́tò sọ ni mo ń support. Mo ní táìmù yẹn close.
Okay, sorry. Now she has called.
Máa padà sùn ẹ last last. Nítorí lórí kò yí.
Nothing dey happen. I don't need lawyer o.
MFM bá máa là wá sí.
Mi ò ní san 10 million fún Sam. Èmi fúnra mi máa lọ sọ̀rọ̀ mi fúnra mi. Mo kú lọ school. Okay, now herself and her mother-in-law had spoken about the fact that Mo wasn't fine.
Àṣe fún fọ́ọ̀mù.
They were rushing him to the hospital. She had also called Darosha. Darosha had also called Baba. Now, what is the time frame from that time to when Mo died? Tó fi wá di pé bàbá Mo àwa ti dé island, àwa padà sí Kòròdú wá lọ mú ìyá wá. What I want to believe, I'm just saying my own, oh.
Let me give you.
What I want to believe is that it is very possible pé Darosha pé bàbá as follow up pé daddy ó ti ṣẹlẹ̀ o, Mo ti padà kú o.
Kí ni Anita, kí ni assurance pé bàbá wà ní Ìkòròdú nígbà tí Darosha pè?
Ma, that's why I said that when it comes to this hospital matter,
Ẹ̀hẹ́,
Wọ́n ní
ọ bàbá wà pẹ̀lú
until somebody else comes to
Darosha kan kò bá ìyá padà.
wọn.
corroborate the story, Darosha needs to come out and talk.
Ah.
As in, tí Darosha bá ti sọ̀rọ̀ or Wumi's auntie.
Ṣé o mọ̀ pé Darosha sọ pé nígbà tó ń pe bàbá, wọ́n wà ní open place bíi drinking kinní náà wà.
Yes, but the reason why I want to believe, she just you make me have a headache. When exactly, Sherry?
Ní ìta ni mo wá drag ẹ̀, mo wá ń bí iṣẹ́ mo kàn sáré bọ́ta ni. Bẹ́ẹ̀ lára kọ mí látẹ̀kọ́ tó ṣe.
First and foremost, we know. Wait now, calm down, calm down. Matter, we rely on my friend. First and foremost, we know that
Títí mo bá lórí ẹ o.
everything that happened on Tuesday started happening after 12 o'clock.
Quick.
It was definitely after 12 p.m.
Yes.
Now, from when they said he was ill, the call between Mama Mo and CY was 3 p.m. And as at that time, they were just taking Mohbad to the hospital. Are you getting where I'm drawing you to?
Oh, go on, go on.
I can ascertain the time tó ń gbé lọ sọ́ọ̀tù.
Má jẹ́ kí n nà ẹ́, ó máa múnú bí mi.
Go ahead.
Mo ti play video Mama Mo nísìnyí. Má múnú bí mi.
Kò sínú CCC.
Kí ni?
Time yẹn.
Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ gbàdúrà aago 3 tán. That was what she said now.
Mo ní kò sínú CCC. Mo rán ẹ létí.
Get away.
Mama said àwọn ṣe gbàdúrà kan.
Get away.
Torí mo sọ pé kọ́ tó wà sínú CCC ò ní fi ló yẹ kí n máa rán ẹ létí.
Now, Mama Mo said, wait now, I want you to think scientifically. This is a scientific discussion.
Give me analysis, scientific analysis.
Ah. Now, the first call tí Mama Mo ṣe sọ́dọ̀ àwọn Wùnmí was around 12, where she said, ọmọ yín sùn, ọmọ ọmọ yín sùn, everybody were okay. The next conversation happened after 3 p.m., where Wunmi said, mi ò fẹ́ di opó ọ̀sán gangan. That means as at that time, it had not been ascertained that Mohbad had died.
Bẹ́ẹ̀.
Good. Now, if we now put that together with the fact that that call happened, there was a call between Mama Mo and Cynthia. There was a call between Darosha and Baba Mo. There was a call between Cynthia and Blessing, everything happened within the time frame of 3 to 4 p.m. Past 3 to 4 p.m.
Okay, but Anita, do you agree with me that Josie is the first person to know all these things going on?
You are not get. I'm not saying Josie was not aware. Oh.
Do you agree with me?
Excuse me, you cannot rope me in what I did not know
Yeah, now.
I'm not roping now.
why I'm not.
It's a question. Do you agree with me? Is it yes or no? Do you agree with me that Josie was the first person to know between Mama and Baba?
Yes, now that's an established fact.
Good. No more questions. No problem.
Bọ́lẹ̀, mo ti win ẹ ló ṣe fẹ́ bọ́lẹ̀, ó mọ̀ pé mo ti win ẹ.
Bọ́lẹ̀ bá ó ti sọ̀rọ̀ tán. Mo ní àbá yóyó ó ti gbọ́ nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ onírọ́.
No, Ọlọ́run ní jẹ́ kémi sọ̀rọ̀ tán o.
So kò tẹ̀ sí ní jáde lórí nìyẹn.
Ọlọ́run ní jẹ́ kémi sọ̀rọ̀ tán, mo ta ká òṣì dànù, mi ò lè sọ̀rọ̀ tán.
Jọjọ jọjọ bá tú ẹ, kò sí nǹkan tó fẹ́ sọ.
I think that is me.
O ò lè sùn mí jọ, gbọ́dẹ̀.
That is me.
Mítíkù, where do you belong?
Oh, God.
Mystic is with me, please leave her alone. Leave my baby alone.
Oh yes, God bless you, Afro.
Analysis.
Everything, no. Kí ni call Afro? Which one do you, where do you belong?
No. I'm on.
BC Media, wait, wait. You cannot come here and come and dabaru our head. Calm down. Now, from the narrative, we can establish that yes, Baba was aware.
Yes.
But from their narrative so far, we cannot establish that Baba was at the hospital because it will not make sense. That's what I'm trying to make you understand. BC Media. Elese Jabata.
But Darosha said it himself ní police station.
No, mi ò rò bí bàbá dé hospital o.
Níbo la ti wá gbọ́?
Oh, MFM, my love. I wish I had a lion.
Ibo ló ti wá rí body tó fi padà?
MFM. Okay, if
I would have given a lion to
I have to see the body.
wait, wait, Anita Bella, if Baba was not at the hospital, then how did Baba
MFM. Tani.
Tí bàbá bá wà ní hospital, àní gbọ́ statement pé ẹ máa gbé nìṣó lé.
know that Mohbad was dead? And he told them to take the dead body to the house.
MFM, God will bless you. Ẹ máa gbé nìṣó nílé.
Uh-huh. He said Emma take his
Níbo ni bàbá ti wá ní pé I have to see the
Ní kí màá
body back home.
body before going?
wá bá yín.
Ibo ló ti gbọ́ pé I have to see the body before going? Ibo ló ti see body?
Because they told them pé kó padà sílé títí wọn. He now said, I have to see the body before going back to my own house.
Ibo ló ti wá sí body?
Bẹ́sẹ̀
His own house or Lekki?
Now, àwọn hospital yẹn fún wọn ní instruction pé kí wọ́n lọ gbé sí, ṣé kọ́ lọ gbé sí morgue, right?
Yeah.
So òun ni ọ̀rọ̀ yìí fi jáde pé no, òun ní láti ríra rẹ̀ kó tó gbé sí morgue.
Ẹ máa gbé nìṣó nílé.
Ẹ máa gbé nìṣó nílé. So I don't think Baba was at any of this.
So nǹkan tí a sọ sí pé wọn ò lọ sínú hospital, ilé náà ti lọ rí body.
Yes, Baba did not see the body of that child ní hospital.
Okay.
Bisi Media market.
Bàbá kọ̀ wá débẹ̀. No, now calm down o. Bàbá wá débẹ̀ lílé tí wọ́n kọ̀ wá kókè lọ.
Bisi Media market.
No be our matter.
MFM. Baba said in an interview that wait, this me that wait.
That's what Baba said. And I'm like, I narrating according to him.
I think MFM is not getting something. Baba said that he was at the junction of the hospital when they called him that he should go back and not bother.
Eh,
What did Mama say?
Like everything is okay.
Koko Berry.
He now said no, that according to what he has been hearing since morning, he knows that something has happened and he will not leave that place until he sees that boy's body.
What did Mama say? Okay, Koko Berry.
wait.
So what did Mama say?
He saw the body at the hospital. Even Darosha said it at the police station now. But Baba saw Mohbad's body at the hospital.
Ah, grandma so busy ní kí ni ṣe wà very puzzled.
Koko Berry, let me ask you a question. What did Mama say?
Bisi Media.
Grandma so busy because she was the one that narrated the thing that day.
Koko Berry, what did Mama hold on now?
Oya Jumoke spoke.
What did Mama say? Mama said the same thing.
Mama láwọn dé junction hospital.
The only difference is Baba will try láti include the mama.
Yes.
Baba will include the mama in all of these things. He wants to take credit of all these things.
So if he's taking the credit for all these things, why did he now say I have to see the body before leaving? That's
Because wọ́n ní kó máa lọ sílé títí wọn. He is now saying that before he will go back to Ikorodu, he has to see the body. Ẹgbẹ́ òkú kẹ́ máa gbé nìṣó nílé títí Mohbad.
Ṣé ẹ mọ̀ pé hospital méjì ló wà, like Afro was saying down here, hospital méjì ló wà, we don't know which one ní Ibo Josie ti kọ́kọ́ lọ.
It's probably the last hospital. Ṣebí màmá náà, báwo ni màmá náà fi lọ sílé tó fi bá ń lé?
It's the last hospital now.
It's probably the last hospital now, MFM oil.
So they say you guys are thinking for Josie, because I don't understand.
We're not thinking.
That's why I said tó bá ti dọ̀rọ̀ hospital yẹn mi ò fẹ́ fọwọ́ kàn, tó bá fọwọ́ kàn ó máa it will scatter.
All of these things, máa ń rò pé mi ò kàn kí n fẹ́ fọ́kàn. So easy, mo jẹ́ òbí.
Because it's as if you guys are in his head now and saying what he's not saying, and you're adding this to the kini.
No, we are talking even from Mama's perspective.
The Person that was with them at the hospital said Baba saw Mohbad's body at the hospital.
That's it.
They said it in front of Baba, in front of police.
Are you guys are saying no?
If they were saying a lie, Baba would have said no.
Please, let's power tap, guys. Please. Please, I beg you guys, let's power tap.
And Baba made a statement. He said, "I will not live here at the junction of the hospital. Mo ò ní kúrò níbí báyìí léni tí mo ò bá rí body ọmọ yẹn." That he said it.
No, he did not say mo ní kúrò bíbá ilé ni o. I will not live here ló sọ o. Ẹ má fi kún.
I will not live here. Is that not the translation in Yoruba?
Kí ni Yorùbá yẹn?
Because he had already told them pé ẹ máa gbókùú lọlé, ẹ gbókùú yẹn nìṣó nílé. They told them pé kán padà sílé. Mama, ẹ máa lọlé, ẹ má worry, ara Mohbad ti yá. Baba now said mi ò ní kúrò, as I will not go back to Ikorodu until I see the body. Yes, Mr.
You see, the fact still remains that Josie has been deceitful from the beginning.
We are not disputing that. That's an established fact.
But me, I admitted that he saw the body before leaving the hospital.
Is it that no come down?
That's my own.
Come down.
Because that even though I let me love it, calm down, Coco.
Toye, our market. Ah, Toye ti sá lọ.
Please, all of you that are calling me Bisi Mida, that's not my name. You see, my name here is MFM Oil Blog. If you want to buy, please, I'm selling.
Ṣé na crude oil abi na which oil?
I'm selling. You know the prophetess oil? You can get directly from me.
Àbí ló ṣe kà.
Okay?
Gangu Dagantua.
Please, guys, this is tested and trusted. And it's very, very cheap.
Guys, let's listen to the nurse mother's narratives, please.
Chisom.
I dey find my phone.
So Fèyíṣayọ̀ kọ́ṣẹ́ nọ́ọ̀sì fún ọdún 3. Ní private hospital tó lóògùn State. Ó lè ṣiṣẹ́ ọdún kan ní ọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Tí ò dẹ̀ sí tí ò sí kọ́ máa ń rí. Ọmọ mi kì í ṣe ní wàhálà.
I know today, Abby.
Ó lè jọ ní.
Jọ, kí ni Bísí Mida mú lẹ́nìí? Bísí Mida, a máa change
Grandma, my love.
A máa change the supplier. Anita Bella, we have to change Bisi Mida supplier.
Please, please, guys, I'm so sorry, please. I don't like you calling me someone else's name. This is my name.
MFM ti sọ pé ká wá tó máa
It's
Okay,
gbé.
MMM Oil Plug, please.
MFM oil plug, we have to change your supplier. That supplier is bad.
Yeah.
It's bad.
I'm so sorry, I can't hear what you're saying. Can you come again, please?
You can't. Èmi gan lè hear nǹkan tó ń ṣe. We just that what I know, ṣá, we ṣá need to change your supplier because that supplier kan tó ń fún ẹmu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
I'm sorry, what do you mean by shy? What shy, please, ma'am? I don't understand you, please.
Ah, a máa change ẹ̀, má wọlé wà rẹ̀.
Ìyàwó ní wèé màgbóyìnbó. Wéè
Grandma,
Àdìsá ló lajú
màgbóyìnbó
ibo lẹ lọ?
o.
Tẹ́ jẹ́ ká máa stress ara wa látàárọ̀. Ẹ bọ́ bí.
Àwọn àdìsá ló ta òun ló bẹ̀rẹ̀.
Ah, mo ní sáré lọ ṣe exercise díẹ̀ ni.
Ṣé ìyá nọ́ọ̀sì onídìídò?
Mo dágbére fún Mystique. Mystique ò jíṣẹ́,
Ó ti
Ah, okay.
mo dágbére fún un.
sọ fún wa.
Mo sáré lọ ṣe exercise.
Grandma ẹ clarify wá lórí nǹkan tá a ti sọ̀rọ̀ lé lórí látàárọ̀.
Told them now, wọ́n sọ pé grandma ti lọ sí kínní.
Yeah, she said so.
They were not paying attention. They were more focused on the argument.
She said it as well. Fẹ́ ṣe àpẹẹrẹ ní títà Ọlásùnkàn.
What are you doing?
Mrs. Protect Sam.
Yes, baby.
Grandma ẹ̀jọ̀ ẹja wa tán lórí nǹkan tá à ń jà lé
Aṣàlọ̀.
Àfìgbà tó ń fi 100 coin fi gbọmọ lọ́wọ́ mi, tèmi bá mi.
lórí.
Ẹ̀yin gúrùpù àṣàrà, ẹ̀yin gúrùpù
Ọmọ yín cheap gan-an. Very cheap girl.
Ah, àfìgbà tó ń fi 100 coin gbọmọ lọ́wọ́ mi.
You guys have to
Ah,
Ẹ̀yin gúrùpù kámẹ́rà off.
understand. He loves me for me.
ó mà ṣe o.
Whatever it is, it doesn't matter.
Àṣé mi ò tiẹ̀ lé, mi ò lè tọmọtọmọ.
Ẹ lé o.
He loves me for me.
Swear, mi ì lé.
Gbogbo nǹkan tẹ̀ sọ kò matter me.
Èwo nínú yín ló fi ice cream gba pátá lídìí ẹ̀?
Mm.
Ah,
Ah, Kúdí ni, Kúdí nìyẹn.
Rẹ́gbọ́n
Kúdí ni popsicle.
Kudi nìyẹn o. Kudi kudi.
Kúdí nìyẹn, popsicle ló fi gba pátá díẹ̀.
popsicle lọmọdé.
Kúdí ni wọ́n fi popsicle gba pátá díẹ̀.
Èwo nínú yín ló dá owó tó tún dóbò?
Ah,
You contribute money, come contribute obo. Ah,
ah, wọ́n pọ̀, wọ́n tiẹ̀ pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ tó contribute to wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀.
Ah, contribution yìí máa le gan.
Ó le, ó le gan.
I contribute to front and back.
Ah, ó le gan, ó le gan. It's plenty, it's plenty. Ó jẹ́ màmá kínní nìyẹn. Màmá agúnyànpá.
Ọlájùmọ̀kẹ́, my darling.
Oní dildo.
Ó dẹ̀ jọ́ kí grandma fún wa tún sẹ̀ lórí nǹkan tá a jù lé lórí òdẹ̀ jọ́
Ah,
No, jẹ́ ká sáré gbọ́ kínní lọ.
torí ọlọ́. Okay.
ẹ jẹ́ ká sáré gbọ́n náà ṣe wọ́n pé mo ṣe ń wọlé mi tí catch breath mi. Ó yá.
Ẹ ká address jàre.
Okay.
Ẹ má dàbí sí mi dà lóhùn.
Everybody have to mute me. Mo nǹkan tó dé tí ó connect. Bísí mi dá ti gbọ́wọ́ lé o. Bísí mi dá ti gbé ọwọ́ lé o. Bísí mi dá has touched it, has touched it, has. Oh, don't stress me, abeg.
Nurse in charge.
Tó lọ treat Mohbad, ṣé a lè tẹ kọ́kọ́ mọ Fèyíṣayọ̀ tó di pé ó di case pé ó lọ treat Mohbad? Ta ni Fèyíṣayọ̀ Ògèdèngbé gangan?
Fèyíṣayọ̀ jẹ́ ọmọ bíbí inú mi, òun làkọ́bí mi. So Fèyíṣayọ̀ kọ́ṣẹ́ nọ́ọ̀sì fún ọdún 3 ní private hospital l'Ogun State. Ó lè ṣiṣẹ́ ọdún kan ní ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ tí ò lè sí tí ò sì kọ́ máa rí. Fèyíṣayọ̀ ọmọ yóò kì í ṣe ní wàhálà. Ọmọ jẹ́jẹ́ ni Fèyíṣayọ̀.
Èmi kò ṣe ní wàhálà. Mo dẹ̀ máa ń jà kiri. Mo sì ń gbà sọ ọmọ tó ṣe ní wàhálà. Ó jà kú.
Nígbà tó kọ́ṣẹ́ ọdún 3 tó ṣiṣẹ́ ọdún kan, ó jẹ́ ọdún 4, ìyẹn a lè sọ wípé ó ojú òṣùwọ̀n láti practice, láti ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rìn pàdé àwọn Mohbad? Ibo ló ti mọ̀ wọ́n? Ṣé lẹ́nu iṣẹ́ ni ta ló pè síbẹ̀?
Fèyíṣayọ̀ ọmọ Mohbad rí, kò dẹ̀ mọ̀ pé bí àwọn fẹ́ lọ treat Mohbad. Spending ní Fèyíṣayọ̀ tí máa ń treat tipẹ́. So Spending ló pe Fèyíṣayọ̀ wọ́n bá wọn treat ọ̀rẹ́ òun Mohbad. Oore dẹ̀ ní Spending ṣe láti pe Fèyíṣayọ̀ wọ́n bá wọn treat ọ̀rẹ́ òun. Ìgbà tó dẹ̀ lọ treat ẹ̀, àwọn èèyàn wà bẹ́ẹ̀. According to bí Fèyí ṣe sọ fún mi, Fèyíṣayọ̀ ṣe sọ fún mi, ó ní ìyàwó Mohbad wà bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wà bẹ́ẹ̀, àbúrò Mohbad wà bẹ́ẹ̀, PA Mohbad náà wà bẹ́ẹ̀. So nǹkan tó dẹ̀ fún kò lè pa Mohbad.
Did you guys hear what she said? Ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀, àbúrò ẹ̀ wà ń bẹ̀, PA.
Yeah, I can hear. Continue playing.
PA, PA, dẹ̀ wà ń bẹ̀.
Tani PA?
Tani P, is that not Darosha?
Uh-huh.
Darosha was not there according to what we've been hearing now. Abi?
Nítorí pé kò ṣẹ̀ máa wá Fèyíṣayọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, kò ṣe ọmọdé iṣẹ́. So abẹ́rẹ́ tó dẹ̀ lóun fún tetanus injection, paracetamol pẹ̀lú antibiotic.
Mr. Q, hold on, hold on, hold on, hold on, hold on. Now, if you guys listen to this woman, so according to what Feyisayo told her, Mohbad's wife was there, the kid brother was there,
The friend
the friend was there, the PA was there.
Was there.
Now, can you people answer this question? A nurse that is going to a house for the very first time, you've never been there before. You've never met these people before, except Spending that you know one on one. Who is the person that you actually treat? So, okay, you know the wife. Definitely, you definitely know that this is the person's wife and the brother. Now, how do you know that this other person is the PA?
PA.
Was he introduced to you when you came into the house and they sat you down and they were like, "This is the PA, this is this person, this is this, this is that"? Because the mother said, according to Feyisayo. So Feyisayo was able to identify everybody in that house one by one.
By one.
Oh yeah, and I said,
Súnmọ́ bí, súnmọ́ mic.
Fún wa ní pressure, grandma, oya, break table.
Wọ́n ṣàyẹ̀ súnmọ́ bí, súnmọ́ bí, gbé mic sẹ́nu.
Terry, ọ̀rọ̀ Mama Feyisayo, a lè too much analyze it because she was not there. But then again, coming to what Mama Grandma said now, báwo ló ṣe mọ̀ pé PA lélẹ̀ àbí brother àbí kinní kan, how did she know? Ìyàwó nìkan ló lè introduce sí ẹ, wọn lè máa sọ pé meet the brother, meet the PA.
Ìbọn kan fún lábẹ́rẹ́ kó máa lọ.
Èmi ò tiẹ̀ pay attention, interview ẹ̀ gan mi pay attention to
Ṣé kò kí ń ṣe pé wọ́n ti fún ẹ ní picture gbogbo wọn kó o tó débẹ̀? Nurse Fèyíṣará, ó máa ṣàlàyé. Play the on. Play on.
Tó ń fún Mohbad nìyẹn. Ó lè sọ jẹ́ pé mọ̀ pé abẹ́rẹ́ tó ń fún Mohbad ò lè pa Mohbad, torí wọ́n ti gbé òun lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n lè jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó fún òun fún òun fún ní overdose.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè kókó wá treat Mohbad, àti pé ṣé wọ́n ṣàlàyé fún yín bóyá iye ọdún tó ti fi wọ fẹ́ǹsì tẹ́ ẹ sọ yìí?
Bẹ́ẹ̀ni, Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ tí mo spending sí 2019 ló sọ fún kó fún spending. Ó tọ́nu ni mo rẹ́ni ní Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tó ń pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call pé miss call ti pọ̀ lórí fóònù tó ń dé bóyá báńkì Nàìjíríà fún kìíní. So ó lọ́dọ̀ sọ pé òun ò sí láàrin, òun ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni.
Mr. Q, pause.
Bá dé.
Now they are mixing this thing up for us. We were told that Mohbad's nurse, the Mohbad nurse, gan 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 gan, kò sí nílé, ó wà ní Kútọ́nù.
Nígbà tí ò sílé tó wà ní Kútọ́nù ní Spending fún wọn ní nọ́mbà pé òun á pe nurse ti tòun, ó dẹ̀ pe nurse, ó dẹ̀ wà. Now, what is going on here? What exactly is going on here?
Yeah.
So is it Feyisayo that is in Cotonou that they waited for to come back from Cotonou to come and treat Mohbad? Or Mohbad nurse that was in Cotonou and they couldn't call her, they had to call somebody else? Something is fishy. This story is not adding up.
Wait,
It is not.
Thank you, Grandma. I also heard that
Grandma, ṣé nurse Mohbad náà wà ní Kútọ́nù ni?
Irọ́.
That was what we were told.
Ọmọ tó bọ̀ láti Kútọ́nù wá treat Mohbad o.
No. They said they called the nurse. The nurse said she was in Cotonou, but because they could not wait for the Mohbad nurse, his personal nurse, that was when Spenny said, "I have my own personal nurse. Let me give you the number to call." And they called and she called. So now what is going on?
Grandma, Grandma, the analysis is girl yìí ló kọ́kọ́ pè níjọ́ Monday, but she's in Kútọ́nù.
No, it was not this girl. It was Mohbad's
No. No, Mr. Q. Nọ́ọ̀sì Mohbad ni wọ́n kọ́kọ́ pè. Nọ́ọ̀sì Mohbad wọ́n wà ní Kútọ́nù torí wọn ò lè dúró dè because he was in so much pain.
Feyi was in Cotonou. So they said they have to wait for Feyi in the morning. Látijọ́ Monday. So that was wọ́n ṣe pariwo pé so ẹ̀yin lọ dúró de nọ́ọ̀sì tó wà Kútọ́nù kó tó wá treat èèyàn.
Honestly, this is
Nurse Mohbad ńkọ́?
See, they
Mohbad is not available. She said she's not available. Tó lọ. But it was Feyi.
It was not
The narrative was Feyi was in Cotonou. Are we clear?
Grandma, nǹkan tẹ́ sọ yẹn lèmi support pẹ̀lú. What I heard was that Mohbad nurse go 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 go.
To be honest with you, what I heard was Mohbad nurse, when they called her, she said she wasn't around, that she was in Cotonou, which was why.
Exactly what I heard
Ẹni tó wà Kútọ́nù ni Fèyí. Fèyí ló wà Kútọ́nù.
No, See, Grandma, Mohbad nurse was not available, but they didn't tell us where and what happened, why she was not available.
That's what you heard. So nǹkan tẹ̀mí gbọ́
It was Feyi that was in Cotonou. That's how may I heard it.
Hey now, Feyi was in Cotonou and then she couldn't make it on Monday. So she had to come the next day. Fèyí ló wà Kútọ́nù náà, tó bá ti gbàgbé ni.
Okay, right on, right on, right on.
Saying, why do you guys have to wait for somebody that was in
Grandma, I agree with you though.
MFM Oye plug, keep quiet, my friend.
That's why they said, why do you have to wait for somebody that was in Cotonou to come and treat somebody that is nearly dying?
You see that? Hey, see what this person said. Bisola Aboke. You see what she said now?
Yeah, Chantel, look at Chantel. I know.
Òun ò tí ì dẹ́kọ̀ọ́ tó bá dẹ́kọ̀ọ́ nígbà tó ń dẹ̀ délé ilẹ̀ ti ṣú, so òun ò lè òun láǹfààní láti
I dey find my phone.
So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pé òun, wọ́n sọ pé òun tiẹ̀ ṣe ń sùn lọ́wọ́ tó ń bá jí pé òun kì í rush láti lọ treat o. So ó lọ ní pé kán send address sí orí fóònù, ó lè send address, so ló fi lọ. So nígbà tó lẹ̀ lọ bẹ̀ tó lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ àbí
Ọ̀rẹ́ Mohbad wo ló wà ń bẹ̀?
Àjà ló gbà lọ?
They are spending.
Ẹ́
Èwo sọ̀rọ̀ lọ sọ títì yẹn náà.
Bóyá Bóyá Arifa àbí Vero.
Ọ̀rẹ́ Mohbad wo ló wà ń bẹ̀ torí kò wá yé mi o, àbí?
Maybe one of those three boys tó wà nurse tó Mohbad ti kú.
Ìkọ́nù wọn yeah.
Ẹ DJ Bami.
Ó wà ní CCC. DJ Bami. Àbí? I don't know. But ó wà ní CCC ṣá.
Àwa ni PA tí DJ Bami bá jẹ́ ọ̀rẹ́ Mohbad tá ń PA.
But Darosha was not there na, èwo wá tún ní PA?
Ṣé you see?
That's what we are saying pé Fèyíṣará gan máa jẹ́wọ́ sẹ̀.
Sorry, màmá yóò clear.
Kò clear o.
Omo, e be like say na aya assassin be this.
Plate, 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 me see my
E be like say na aya assassin, you know.
Koko bury the scientist.
Gengem. It's not audible, oh, my sick. You are muted.
Àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pé òun, wọ́n sọ pé òun tiẹ̀ ṣe ń sùn lọ́wọ́ tó ń bá jí pé òun kì í rush láti lọ treat o. So ó lọ ní pé kán send address sí orí fóònù, ó lè send address, so ló fi lọ. So nígbà tó lẹ̀ lọ bẹ̀ tó lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin. Bẹ́ẹ̀ ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ
No, ilé Àjà ló gbà lọ.
Àjà lòun ń gbé Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Bẹ́ẹ̀ ni. Sí Lẹ́kì, bẹ́ẹ̀ ni.
So ó ti mọ Spending láti 2019, ìyẹn jẹ́ bí ọdún 4 tó ó ti ń bá wọn, ó ti bá Spending ṣe.
19 ló ti Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o, tí Spending bá sì ló máa pe Fèyí, ọ̀bóyá tó bá láwọn tó bá sì ló máa fi pé kókó àkíyèsí àwọn.
So ní kóòtù tí wọ́n sọ pé wọ́n treat ẹ̀ pé wọ́n ṣe kóòtù ẹ̀ ti wà ń bẹ̀ láti Monday.
Pé kó wà bẹ́ẹ̀ ni.
Wọ́n pè fún
Ẹ Fèyí ò mọ̀, bẹ́ẹ̀ ni, òun ò mọ̀ bóyá ẹni yẹn ti ní court tẹ́lẹ̀. So bó ti gbọ́ tí Spending sọ fún pé ókè ọ̀rẹ́ òun yẹn ní court, ó dẹ̀ gbọ́ kó send court yẹn sí òun kóun rí. So ó dẹ̀ send court yẹn sí.
Ìyẹn ní fídíò ibi apá tààrí tí wọ́n wà tí wọ́n yí torí ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Bẹ́ẹ̀ ni o, yes, Wú, bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí Fèyí wá débẹ̀, ṣó béèrè pé bóyá báwo ni kóòtù ṣe jẹ́ o, báwo lè bó ṣe jẹ́ iṣẹ́ mọ̀?
Mi mọ̀, kò sọ fún mi, mi ò dẹ̀ bèrè yẹn lọ́wọ́ ẹ̀.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gangan, torí èyí jẹ́ oṣù kan?
Wọn ò mú Fèyí o, fúnra ara mi ni mo mú Fèyí lọ bẹ̀ o. Wọn ò ní kí ọmọ mi wọ́n fẹ́ ọlọ́pàá ò wá Fèyí. Èyí ló pé 23 days tí mo ti mú Fèyí.
Ẹ bá mi pause, ẹ jọ̀ọ́, ẹ bá mi pause, ẹ jọ̀ọ́. Did you guys hear what she said? Ó ní wọn ò mú Fèyí, èmi mo fún ara mi mú Fèyí lọ sí police station. And do you guys remember that Rosha said that when that thing happened in the house, that they hold the nurse, They hold the nurse, say, Wunmi hold the nurse. Ó ní kí ló ṣe fọ́kọ mi? She hold the nurse like this. Till they reach hospital sef. Na Baba tell them make they release the nurse, make the nurse dey go. Ṣé ti rí? Are you now putting it together? So
The reason why the nurse was sitting next to Wunmi when they were taking Mohbad to the hospital was because Mamu Emolese ìyá àwọn òbí ẹ̀dá ò níbi tó ń lọ.
Exactly. She held the nurse. And what did you do to my husband? What happened?
Bí ẹ̀dá said you're not going no, you're going nowhere.
But Baba told them to release the nurse. And now the mother has confirmed it that the nurse was not arrested, that she was the one. Meaning, yes, they were saying the truth. When Baba told them to release the nurse, they left the nurse and she left. That is why her mother took her back to the police station. Shebi una dey see so. Oh yeah, continue.
Àti nǹkan tó lè jẹ́ kó pín pẹ́ báyìí kí n tó kí gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni result máa fi jáde. After 2 days bàtà àgbọ̀, wọ́n tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ní ká dúró di Friday, that is last week Friday. So bàtí mi ò gbọ́ anything náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé, wọ́n gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀?
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
So kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde?
Lájọ lọ bẹ̀.
Kí wọ́n sọ fún yín pàtó?
Wọ́n ní Wọ́n lọ lóyìnbó lọ ṣe pé result ti dé.
Pé lóyìnbó lọ sí lọ ṣe autopsy.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, pé result ti jáde, pé result ló ń dúró de. So gbàtí wọ́n rí pé ah, result ò jáde, result ò jáde, mi gbọ́ pé result jáde, wọ́n má dẹ̀ rọrùn lọ́mọ tèmi lórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yà àgbáyé, gbà mí, Fèyí pọ̀ lọ́wọ́ mi. Ọmọ méjì péré ni mo bí o, àbúrò ẹ̀kọ́ ss ni. Kẹ́ ẹ ṣàánú fún mi o, mi ò léèyàn sí mọ́dà níyí. Ṣé tí yí ẹsẹ̀ gbogbo tí ń dàgbé yìí tán o, ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí tẹ́ bá bèrè Fèyí wá ṣàlàyé fún yín o. Fèyí ò kì í sọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò gbàjà àpàyàn o, ẹni ní Spending ṣe fún Mohbad o, oore ní Fèyí àti Spending ṣe fún Mohbad o. Because oore ní Spending ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ pé wọ́n tún ìtọ̀rẹ́ o. Kẹ́kọ̀ọ́ kẹ́ gbà mí, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, mi ò léèyàn, mi ò lè dánwó, ṣùgbọ́n mo lọ́wọ́ mi ò pé ọmọ Nàìjíríà ẹ̀ nígbẹ̀rẹ̀ yàgò sí o. Kẹ́ ẹ̀ gbà mí, kẹ́ ẹ̀ ṣàánú mi o, ẹ̀mí gbọ́dọ̀ tó iná sí integrity o. Kẹ́ bá dọ̀ síta náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹ́ ẹ̀ jọ kẹ́ ẹ̀ ṣàánú fún mi o.
Abeg, don't do, don't do, don't do, Jumoke, don't do. No one see this emotional blackmail. You wan go sit down for one corner. That means even this Mama Feyi probably knows Spending personally.
That's it is. What do they call this thing now? If you're trying to speak for people,
Yeah,
like bruh.
Uh-huh.
If you listen to Mama Feyi, you can see that in every word that she said, she exonerated Spending.
Tracy, she said, Eh? Spending and
Yeah.
Every word that came out from her mouth,
That this man is holding us Yeah.
you believe
yeah, she exonerated Spending. She defended Spending to the very last.
Spending, yes.
Oore ni Spending ṣe fún wọn tó fi wá pe Fèyí. Spending àti Fèyí ọ̀rẹ́ ni wọ́n láti 2019. So oore ni Spending ṣe fún wọn. Oore ló ṣe fún wọn. If you remember, she kept on saying that kò fẹ́ fi Spending. Instead, àwọn tó lókun ló fẹ́ fi sí lọ́rùn.
Ó yọ Spending síta bíi jìgá báyìí pé Spending, o ò ṣẹ̀ mí, o ò ṣe nǹkan kan, o ò dẹ̀ ṣẹ̀ wọ́n. Ọ̀wọ́n ló jẹ́ àfibiṣolóore. Ọmọ ògúnyàn, ọmọ ẹ gúnyàn pa ìyá Fèyí. Ọmọ ẹ ó gúnyàn pa. Ẹ tó bá dẹ̀ ti pààyàn, wọ́n máa yẹgi fún ni. Kò sí nǹkan kan tó lè ṣe. Gbóhùn ẹ kò sunkún láti ìnídìí ọ̀la.
Ẹ má dá lóhùn, ọmọ èèyàn kú tí ẹ bá wá ta
Kò ṣe emotional damage. Gbóhùn ẹ, ó náà wọn dókítà sọ pé kò fún ní
Ṣé ẹni tó kú, ẹni tí ọmọ ẹ kú pa kò ń ṣe ọmọ èèyàn, ìyẹn ò jìyà lórí ọmọ títí ẹ̀. Ẹ́ ọmọ ń sunkún ẹlẹ́yà kan. Bọ́mọ ẹ̀ ọba mọṣẹ́ ṣe kò ṣe ní òun ò ṣe é. Ọmọ asunkún kọ́ gbẹ̀, ọmọ ọlọ́mọ kú. Wọ́n wá ń ṣòṣì kiri. Grandma, ẹ jọ̀ọ́, ẹ má bínú jáde pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Inú woman yẹn kàn bí mi ni. Nípa ẹni tó kú kò ń ṣe èèyàn, kò ń ṣe ọmọ èèyàn kan.
And she kept trying to make it seem as if they were virtually begging the girl to come and treat him. That the girl did not want to go.
He's making it look as if her daughter is the victim here. That's
Exactly. Ọmọ ẹ tó kúrò ní Kútọ́nù tó wá treat èèyàn l'Ékòó kò níye tó ti promise ẹ̀. Orí yín ti kẹ̀pa. Ọlájùmọ̀kẹ́.
Mo ní ká tún lọ báyìí.
On running through Kingdom ní Instagram.
Mi ò rí nǹkan kan rẹ̀. I don't see anything. I hear this since.
I thought you that you'd have read ya.
I hear this since though. I'm checking my iPad, but I don't see anything.
Well. Grandma.
Mama, I'm looking for something.
Bí tó lọ, mo wà bí mo ń gbọ́ yín, mo ń sáré offload àwọn nǹkan tí mo rà.
Má bínú pé mo dọ́rọ̀ mọ́ sí lẹ́nu jàre. Ó kàn bí kíní ẹ̀ bí mi kíní ẹ̀ bí mi sọ̀rọ̀.
No, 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 Koko Berry. No, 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 no wahala, no wahala.
Ó ń bí mi nínú ni.
Ayé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé bọ̀dọ̀ ṣe pariwo tó bá ṣe pariwo tó.
Who remember this video? Ah, Lord have mercy. No, I dey find my phone. If phone no complete, no more streaming. No.
Where you use am last?
I mean, nah, 2 days ago.
Yeah.
I don't even know. Sef.
And that day when you go outing with Rotex.
I don't think go go there.
How you go take trace the phone now? Now that day we go out.
I mean, no let my grandma enter me this morning. I be this morning.
Wait, now that day when you go out.
Leave me, I don't know. Leave me. I go find my thing myself. I me get am.
Maybe you go check under your car seat.
No, hey, that's true.
See your life. I want help you now, you dey do me anyhow.
That's true. Ah, let me show you guys this post. Ah, oh, no. Because they just lose this. I want to show you guys the beginning of the beginning game. Oh, it's so sad, sha. So, yeah. I say this speaker say don't they shame me.
Ìyàwó ẹ̀ jẹ́ nǹkan tí ìyàwó ẹ̀ ṣe. Wọ́n ṣe ń gbìmọ̀ kó sí nǹkan mi o. Ọ̀nà ó yẹ kó yẹ yé yín. Irọ́ àti fẹ́ lọ́ra rẹ̀, ṣùgbọ́n kí ẹ jẹ́ kí ayé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé bọ̀dọ̀ ṣe pariwo tó. Bá ṣe pariwo tó.
Sí.
Okay, this one
Ìyá mi ọmọ life. Ẹ̀wọ̀n life bá vanity upon vanity. Ẹni tó lo góòdù tó lo kùbá alẹ́ omi tó lọ́wọ́ sí sí.
Nígbà tí àwọn èèyàn ẹ̀ kọ́ lè mọ ibi tí ìyàwó ẹ̀ jẹ́ nǹkan tí ìyàwó ẹ̀ ṣe. Wọ́n ṣe ń gbìmọ̀ kó sí nǹkan mi o.
No be the Yalolade be this.
Irọ́ àti fẹ́ lọ́ra rẹ̀, ṣùgbọ́n
Eh?
I say wèrè lélẹ́yìn.
Na the Yalolade be this now. Be no be she be this.
Nana sí o. Ìyá Lọ́lá ẹlẹ́nu
Eh?
And now, na Iyalolade be that now. Na she be that, na the were be that now.
Ẹlẹ́nu Ṣọlá ń gbọ́.
Wèrè aláṣọ.
Nígbà tí àwọn èèyàn ẹ̀ kọ́ lè mọ ibi tí ìyàwó ẹ̀ jẹ́ nǹkan tí ìyàwó ẹ̀ ṣe.
Ẹnu òsì sọ̀rọ̀. Ibo ni wọ́n bá ayé
Àti fẹ́ lọ́ra rẹ̀, ṣùgbọ́n kí ẹ jẹ́ kí ayé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé bọ̀dọ̀ ṣe pariwo tó. Bá ṣe pariwo tó.
Sí. Àyẹ̀wò ìyá mi ọmọ life. Ẹ̀wọ̀n life bá vanity upon vanity. Ẹni tó lo góòdù tó lo kùbá alẹ́ omi tó lọ́wọ́ sí sí.
Ṣùgbọ́n ó jẹ́ ọgbọ́n fún gbogbo ènìyàn torí ayé ayégbẹ́jẹ dúró yìí láti focus, má gbẹ́kẹ̀lé ìyàwó. Ẹ̀gbọ́n.
A rí ọmọ tó ń gba mílíọ̀nù
Ah, ọmọ, these people are horrible.
Ṣebí àti ẹ̀ tí gbẹ́ ní stupid story. This was the beginning now.
Shebi this was the day they wanted to go bury him.
Ìyá Lọ́ládé ti bẹ̀rẹ̀ sí máa ya wèrè.
Ah, Yálọ́ládé tí ń ya wèrè láti bẹ̀rẹ̀. From the beginning.
Ah,
Beginning.
Ìyá Lọ́ládé, gbogbo nǹkan, gbogbo ẹ̀fọ́ tó gbìn, gbogbo nǹkan tó gbìn fún mi, ọmọ ẹ̀ máa jẹ́ ń bẹ̀.
Àìmẹ́.
Ẹ̀fọ́ tó ro yìí, ọmọ ẹ̀ máa jẹ́ ń bẹ̀, ọmọ ẹ̀ máa jẹ́ ń bẹ̀.
Àti ìyá Lọ́ládé tí ń ya wèrè.
From the beginning,
Beginning, yeah. Beginning Ìyá Lọ́ládé tí ń ya wèrè.
ah, wèrè aláṣọ.
Ah, ewu bíbá yìí. Ah,
Èèyàn gba abẹ́rẹ́, ó ṣe wá kan ìyàwó ẹ̀. Ṣé ìyàwó ẹ̀ ló gún lábẹ́rẹ́ ni? Ìyàbọ̀ Ìyá Lọ́ládé.
ẹ wo Jésù. Ẹ wo Jésù. Look at this. Ah, wọ́n ti mú màmá mọ́lẹ̀ rí báyìí. You guys remember the last ah!
Ṣé àtìgbà no í time wo lélẹ̀, ṣé ibi ìgbà tó lọ sí
Ìgbà tó dé láti station that weekend tó lọ station yẹn, òun lélẹ̀.
ní Jàgbọ́?
This is the Adabi weekend.
Bàbá lọ ibi àgbọ̀n.
This is the owó Jẹ́mìrì Lálágbọ̀n weekend.
Ẹ calm down. Ẹ ṣe yìí, Ọlọ́run ló máa gbà fún wa o. Wàláì,
Wèrè
Ẹni nìkan gbọ́ ọ̀kan tó sọ, ṣé ìtúkọ̀ mi pẹ̀lú ọ̀kan tó sọ?
Ọlọ́run ló máa.
Please, bàbá ni.
ẹnu ẹ wúwo straight ni. Olùṣe lẹ́pọ̀ transformer.
Ah, this was after he came back from the police station. Ah, ah, màá bá bàbá ti lọ.
Wọ́n ní àdúrà, according to what I heard from King White, wọ́n ní àdúrà ló bá bẹ̀bẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ kò bá bàbá ò bá sùn, kò bá sùn station yẹn ni.
Èmi sì fẹ́ jẹ́ kó sùn bí abí ọjọ́ kan.
Àwọn ọmọ alálùbáríkà ló máa ní lẹ́yìn ìgbà gbogbo nǹkan tó ṣe fún àdúrà yìí. Ah, ọmọ kò ní jẹ́.
Ah, wọ́n gbọ́ bàbá lákàlàkà.
Wọ́n ní ọ̀sán fún bàbá pé bring all your evidences.
Isabella, this is my baby daddy. Mo dé, mo daddy protect me. Ah, ah. Why is that come dey rub face, dey rub face, dey rub face?
Ayé sùn ni,
As in,
ayé sùn ni wèrè. Ó yẹ kó sì wọlé kó jẹ́wà ẹ̀wà gbígbóná station. Ó lọ ṣì.
no.
Bàbá òfò, Ọlọ́run dáríjì mí. Ẹ́ tí Mohbad bá máa tún ilé ayé ẹ̀ wá, kò ní kọ ẹ́ kò lè kọ́
Ah, when I saw this video,
kó lè sí wáyé o.
owó bàtà nínú pọ̀tọ̀pọ̀tọ̀. Ah, ọmọ mi. Oh.
As in, Afro, I wish he slept in that station for like a week. Kọ́kọ́ ẹ reset dáadáa. Báwọn tó wà ní station cell yẹn pẹ̀lú ẹ̀ kọ́kọ́ lu títí ẹ̀ bàjẹ́. Kà. We were willing to throw everybody under the bus. We were willing to destroy everyone's life just for you to do what? To look. Ah, God. Oh, my God. Eh? Ó dẹ̀ wo ṣuṣuṣuṣuṣu. Ó gbógun ti ọmọ ọmọ ẹ̀ torí owó Josie. Ah. Ẹ wò ó. Mo ti àrántí ọjọ́ pé à ṣèbí Mohbad ló ṣiṣẹ́ owó sílẹ̀ báyìí lórí. Ṣé Mohbad dúró jẹ gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún? Ìwọ tó ò ṣiṣẹ́ tó ò ṣe anything, ó wá ń gbógun ti everybody. Bísí mi dàbí mi gàrí. Josie lálágbọ́n. Kọ́ Kọ́kọ́ fi àgbọn kọ́ fi fọ́ orí ẹ̀ nídìí àgbọn mẹ́rin. Àwọn ẹ̀ notice pé àwọn supporter Jòsí, àwọn front runner, nǹkan tí ń ṣe wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run ti bá wa gbéṣẹ́ ńlá. Ó ti bá wa gbéṣẹ́ ńlá lé wọn lọ. Wọn ò ráyè ti wù mí mọ́. Títí wọn lọ ń bá kánsìn àwọn Yínká Àgbè. Kò mà bọ́ síta àtijọ́ tó ti post picture ọkọ ẹ̀ kò bọ́ ta. Ṣé ó lọ vacation?
Ṣé kí ló bá yín gbẹ̀yìn wá tó máa bá yín argue? He was literally making a list for Mama, all of these things you wanted. Mo ṣábìrì exactly. You see me that far. They are fighting each other, ranting each other out instead of focusing on the privacy. Where are they fighting each other? Níbo ló ti ń jà? Yes, Deola. Okay. Seriously busy. Ó kẹ̀ pé tí n bá mọ̀ gan-an, kí ni ní sùúrù níbẹ̀. Can you stop that thing? It's disturbing my ear. I don sleep, I don wake since o. Mo ti jí látẹ̀kọ́. Ah, bàbá yìí sọ̀rọ̀. Ta ló fẹ́ sùn ní bàbá yìí fún wa?
Should have been driven by the public.
Wà ẹ kí n wọlé, ẹ kí n tún lọ gbogbo mi mò ń bọ̀. Olóyè ẹbí ṣé kò ṣe pèlè ni.
Ọmọ mi ò ṣèdí lóore tè, ṣèdí lóore tè, ìyá rẹ̀ máa lọ́jọ́, ṣèdí lóore tè. Ọmọ wù mí, ọmọ wù mí ni mo kú kí. Ọmọ wù mí ó, ọmọ wù mí ni mo sọ̀kiri lọ́jà fìrè òrékè lọ gbajúgbajà láyé wí. Ọmọ mi ò ṣèdí lóore.
Mo ṣáà jẹ́ ń dákẹ́, mi ò tiẹ̀ ráyè. Níbi tí mo wà, mi ò fẹ́ tó máa ṣe.
Permission to enter.
Mi ò fẹ́ kankan tó máa ṣe kankan fún mi. Who else I want to watch? Lady Aries. Aristocrat wà nínú gbọ́. Who again? Mo kàn check ni. Anybody that want to stream, what I pay what are you? No, I'm saying that guy that is talking there only sense. Ọmọ nínú ara wo lélẹ̀? Ọmọ sí ẹ̀ fún àbọ̀dí. Ah.
Ò bá ní èsì ní mọ́tò tó bá wọ aṣọ ó rògo. Bella ti lọ o. Bella don waka. Ọmọ ọmọlógo unlimited. Paparano. Thank you. She said that all this for building her family. Mo bí a mo ní Paparano sísìn. Who want to stream for us o? Mystic fẹ́ take break. Who want to stream for us? Tábà dé rí bí àkàyọ̀ ká padà wá bí ká máa ṣeré wa because as it is, I must not lose. I did not take work for tomorrow and next tomorrow. Mo tún tún gbé lọ Monday. Nítorí mo waste time níbí báyìí. Ah, ó yẹ kí n rè kí n níṣẹ́ lọ́la.
You know,
Ó yẹ kí n níṣẹ́ lọ́la, mi ò níṣẹ́ lọ́la torí mo fi àkókò mi ṣòfò ní àná.
that is why Is it 757 or 57? Yes, it's 0 0 yeah, 0202. No, shape this 57.
Èní mo gbọ́dọ̀ parí nǹkan mi nígbà ọ̀la màá lè focus mi lọ.
This person knew. I mean, this person knew on this case because I cannot sort of
Mo dẹ̀ tí ì ṣe irun mi. Anyway ṣá, anybody that want to stream for us can come up. So tá a bá dẹ̀ rí ẹ ká ṣe máa ṣeré wa tá a máa fẹ́yìn tó máa stream.
What are we streaming?
Ṣe bẹ́ẹ̀ gbọ́ pé mistake sí. Ẹ mo ń gbọ́ tá aristocrat ń sọ̀rọ̀ ni.
Okay, I'm coming.
So, and this person is saying they are shaking kìnìkan, they are fighting each other àti kìnìkan kìnìkan. It was the afro fún bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí tí mo.
Okay, I'm coming now. Ọmọ, what
Because keep me busy. Now I take and keep because
Àbí do you want to say anything? Ṣé grandma fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ kí ni àbí?
No, kò sẹ́ni kò sí nǹkan tá a fẹ́ sọ.
Alright, okay.
Abẹ́ play. Mo fẹ́ lọ gbé, mo fẹ́ lọ náà mi èdè ibà. Ah, àwọn èèyàn mọ̀ kan tó láì jẹ́ I saw your live broadcast. Ẹni yìí bóyá disturb mi ọmọ, I no just like am abeg.
Mr. Q, mo sọ kankan, mo fẹ́ ṣe àgbo, mo fẹ́ ṣàgbo ibà. MFM. Mo fẹ́ ṣe àgbo mọ́kólé. So that màá lè send S MFM.
Kí n fi kan tí mo ṣe lẹ̀ fún mi. Máa jẹ́ ló kò possible. Okay. Okay, Mommy Maggie send your account. Okay. 10,000 ni Mommy Maggie wí lánàá àbí?
Yẹ́bò.
Ẹ́
Yes.
Okay. Màá bá yín ṣe, mò ń bọ̀. Mi ìmọ̀ pé ti send látẹ̀kọ̀. And another guy too. Ẹ kì í send ẹ̀ bẹ́ẹ̀.
Mr. Ayobami ẹ ṣé gan. Thank you very much. We are very grateful.
I do not know, ẹ má bínú o.
Just imagine.
So ẹ kọ́ bá yín ṣe bẹ́ẹ̀. Ibi tẹ́ lọ send ẹ̀ sí yẹn. Mi ò jẹ́ kí n mọ̀ pé ẹ ti send ẹ̀. Which other person? Jẹ́ kí n tún lọ. Èmi ò wo fóònù mi látàárọ̀. My body don dey even pain me sef. I don't know why people are going to other page to send something. Mi ní tètè rí. Anyway. Èyí tó wá ń disturb mi látàárọ̀ yìí nísìn. Bàbá fún sí àní rí o. Ah, ó dẹ̀ ń sìn mí lówó. Nàìjíríà oríṣiríṣi. Torí mo ní kó drop account, ó dẹ̀ ń sìn mí lówó. Ìgbà tó lọ́ọ́ máa mú báyìí mi tiẹ̀ wá rí account náà mọ́. This is the only time I have to do it. Kí n tó tún padà síbẹ̀ yẹn máa pẹ́ gan. Hey.
Ẹ jọ̀ọ́, message request àbí kòkó níbo nìyẹn ti máa ń rí ná. Tí má ti jáde nínú message yẹn, I don't used to see it again o. Ah, what can I do, God? Oh, I'm on another place, other place ni mo wà. Láti ní account jùgbọ́n wàhálà ni. Kókó Berry, Kókó Berry ti lọ, àbí confirm your own? Ṣẹ́ni ẹ ti confirm ẹ̀?
Good evening, everybody. Hello?
Miriam, what did you say?
Have you seen that the fish post on Punch?
Ah, I'm coming.
I don't even go anywhere today as I dey like this.
Yeah, if you go under the post, you will see this man. He normally used to hold show.
Somebody want to pay me for wetin I dey do since.
You can hear me because my network is fucking bad.
Mama, can you be quiet, please? I'm gonna turn that off.
Okay, I'm there right now. That appeal court for place Daddy Freeze 5 million adultery.
Yes, go under. Read under.
That person wey dey draw me money, send your account again o, mi ì rí mọ́ o, ẹ má bínú.
Read the comment section.
Miriam, what the comment section? Okay.
You will see how Punch is like a fucking bad newspaper, and one man commented there that Punch normally carry fake news. They never verify any of their news they carry. They are like blackmailers.
I swear they would have deleted that comment, trust me.
It's still there when before I come here. It was there.
Okay, I'm scrolling all the way down now.
Okay, Mommy Maggie, send jẹ́ kí n wò.
It was from this that he normally used to hold show.
Ah, Maggie ò sí bíbá. Kí lorúkọ wọn ẹ̀ náà? Good luck. Sent to your money is sent to. Ó dà pé ó pè èèyàn kan àbí méjì. That will be all.
Have you seen it? It's a verified account. He commented there.
Ayobami, you are welcome. How was your interview? I pray to God Almighty. Yeah, I did not even check up.
Something you can do the And I guess number seven is it?
Ah, you don't come here since sef.
Anytime I guess you should.
You don't reach here since. Let me see.
Ah, why is the comments not loading now? Why is all the comment? Let me use my phone.
Guys, power tap, please. Mi ìwọ kí o, thank you very much. Gbogbo yín ni Ayọ̀bámi kí o.
Mr. Your
Ayọ̀bámi, come on Tuesday, okay? You don't know the game yet. Come on Tuesday. Okay. So everybody that bless Ayọ̀bámi, Ayọ̀bámi is thanking you all o. Àtẹ̀yìn tẹ̀sí ilé o, gbogbo yín l'Ayọ̀bámi kí o. So that's it. Ah, gbọ́ Kúdí tọ́lẹ̀ kan yẹn, I was playing it, tèmi dẹ̀ ń sùn. Èmi mọ̀gbà tí puzzle dé mi yà sùn tèmi. Mi lè wá kú. Mo yà sùn.
Yeah, I can't find it though.
Ọjọ́ ìbí ti ṣe lọ́kùnrin
The only
You know what? I will let me post the comment on my page that you can just read it because I just made screenshot of the comments.
okay, okay, okay.
I greet everybody o, I'm meeting myself abeg.
I post it now.
We greet you too, MFM.
Eh?
Let me post it.
We greet you too, MFM.
What you say?
I said we greet you too.
Okay, thank you. I think say make you go mute me.
No, I said we greet you too.
Ẹnìkan tó get the lady tó ń ta, there's this lady that is selling cream, Mofe Glow. If you are in Nigeria, if you are in abroad, she ship everywhere. Please patronize her. Mama, can you let me go here world and go inside, please? I beg you. Hey, battery mi ti low. Please, guys, patronize Mofe Glow for me o. Deborah, I greet everybody. Mommy is one king, daddy is one king. Ó ń ta cream ọmọdé, ń ta tàgbàlagbà. If your skin is not glowing, ọmọ bá yín wá kan ṣe sí. It's not a pay, it is not a pay advert o. Ọ̀fẹ́ ni mo ṣe o. Ẹ má wà lọ́la pé ìbà yìí náà.
Listen, my darling. You're welcome. MFM, bílẹ̀ sọ pé wọ́n ti ń rant because aristocrats mi ò rí níbi kankan.
Ó dùn mí ṣá, mi gan ti gbàgbé mi bá tiẹ̀ máa play mi ń sọ̀lọ̀. Ó wà lọ́tọ̀ pápá náà. Papa Risco school.
Okay. Oh, okay. I can't.
Kò sí mo ń like submission ẹ̀ these days ọlọ́run. Mo tiẹ̀ ti gbàgbé, mo ti rojọ́ lọ. Ibi tí mo ti lọ wò kán tó ṣẹlẹ̀.
Mo sọ fún Mo sọ fún wà Naija.
Mi jáde látàárọ̀.
Mo sọ fún wà Naija. Mo ti sọ fún yín.
Ta ló wà Naija?
This man.
It's making sense these days, ká má purọ́.
Aristocrat.
It's making sense. And this time around, I know, mo mọ̀ pé it can be painful. Our people are sọ pé, our people are all saying, ẹ jẹ́ n gbọ́ràn, ẹ jẹ́ n gbọ́ràn. Shut up. Our people are all saying, ṣé ìgbà yìí làárọ̀, kíní kan kíní kan, ẹ ní sùúrù. Ìgbà yìí kọ́ ló yẹ kẹ́yìn náà sọ̀rọ̀. Tí ìjọba ń jiyàn lọ́wọ́, èèyàn máa fi ń jólẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ díẹ̀ kẹ́ mọ́ ẹnu kúrò bẹ̀ díẹ̀, ẹ kò tẹ̀ tún mẹ́nu kúrò bẹ̀. Because ẹlòmíì máa torí ìtìjú padà síbi tó ti ń bọ̀. Like,
And or fever.
yeah.
Symptoms can
Ẹlòmíì máa torí ìtìjú padà síbi tó ti ń bọ̀ pé àwọn ilé ìwèrè làwọn eléyìí náà. And there is room for repentance. I tag M Tabela because I can't tag MFM. Me allow tagging ni. Ó dà pé àwọn èèyàn lè tag mi. Oya, me I leave this thing jare.
I thought I was the only one that actually felt that same way, MFM, but it is what it is. We move.
No, sincerely, there is room for repentance. Attacking people for changing their mind. Ó lè dọ́nà kọ́kọ́ dẹ̀ wò pé à, kíní yóò make sense, kán dẹ̀ repent. But attacking people for changing their mind, can we please, okay, attacking people for changing their mind, like, I don't know, they own or nothing, and they have right to their own opinions. So now attacking them, ẹ orí ẹ bàjẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe gbarí láàárọ̀, èmi kì í máa ń like ẹ̀. Má like pé bí a mo soft, me soft o. But mo kàn máa ń ronú pé we are all human. Bẹ́ẹ̀ ṣe rò bá ṣe rò bí àkọ́tà àwọn ṣe ò dá, làwọn náà ṣe rò bí àkọ́tà ṣe ò dá. The only people I'm against is people that see truth like this. Tó rí truth, tó dẹ̀ mọ̀mọ́ pè ní irọ́. Àwọn yẹn nínú wọn máa ń bí mi pa, "Ah, orí pé red lè ò dẹ̀ pé ní pink fún wa." That means pé mọ̀mọ́ ṣèkà ni. But tó believe wrong narrative, ibi tó pọ̀ lu ẹ̀mọ́ nìyẹn, àwa kọ́ la train yẹn. Bí ìyẹn ṣe train yẹn kó má gbọ́n nìyẹn. Kí wàá ní tiwa tá a fẹ́ kúlẹ̀ lórí? Nígbà tó dẹ̀ wá gba ọgbọ́n níbi tá a ti bẹ̀rẹ̀ sí analyse. Why should we nail them to the cross, you know? I don't know. I don't know if people are thinking the way I'm also thinking.
Please, I'm cleaning up. I'm coming.
Bí àbí àwọn èèyàn máa ń ronú lọ.
Yeah, I'm asking what to tag me to.
Bí àbí àwọn èèyàn máa ń ronú.
Yeah, I'm asking what to tag me to.
Okay, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Bí àbí
Jumoke.
Mo ṣe máa ń sọ pé kọ́ dáríjì Westo nígbà míì àti àwọn yẹn ṣe ẹ̀ṣẹ̀ ni. Àwọn yẹn ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ọ́mọ̀ dá ni àti arífá ńlá.
No, yeah.
Wọ́n mọ̀ọ́mọ̀ wá change narrative to suit their followers' hearing so that they can get whatever gift and àwọn yẹn ẹ̀ṣẹ̀ tí àwọn kan wà tó jẹ́ pé wọ́n, they were easily manipulated, like wọ́n ṣe sọ fún wọn náà, wọ́n kàn follow direction yẹn, wọ́n ò béèrè. Ẹlòmíì ò lè ṣe search fún ara rẹ̀. Ẹlòmíì tó bá ní wọ́n post kan síbi kan tó bá ríyàn kà fún ẹ, kò lè lọ kà tó bá kà fún kan yọ. So àwọn èèyàn fi àwọn ẹlòmíì ò fi bẹ́ẹ̀ gbọ̀n, you understand? Tó bá rí pẹ̀sẹ̀ yẹ ká máa fún wọn láyè dì.
This question. Who are these that you say you are having that you guys are working with?
Room for
Okay, did you get them? Did the public where they want? Like they should conduct this investigation. If his own hand is clean, I mean, he should try to make things right. Just wait 1 minute, let me end it. Wait, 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 wait. I'm coming. But on the other day, okay, he's coming in, he's saying that if they get the citizen, okay, the next day, bam, he's going to give them money for the autopsy. Okay, a lot of people have been expecting a lot from Brekete. The last time that Susie called Brekete, Brekete told Susie that they will contact Susie's lawyer and work with Susie's lawyer. But the public should know that they are not taking any money or anything. Okay, I see Brekete own as a kind of protecting his name and giving himself good name and promoting his brand. Okay, that is his interest, what I see. On the other side, he's also helping. Okay, but Brekete is not here to fully take charge of the case.
Okay, and if I were Brekete, Brekete should make this known to the public, his position in this case. Because through him, these guys are lying to the public. That Brekete is aware and in charge of the case, is fully aware and is fully in charge of the case. So we don't even know like what agreement, what contract, to what extent Brekete is operating. Last time Gurex said Brekete is only dealing with a criminal case. And that time I think Gurex doesn't know much about what is criminal case or physical.
Okay. Mm. Israel, all these people just be para, be para, be para, be para every time.
The thing wey Mariam tag me to now I go look where Echo take enter.
Yeah.
Na punch.
Wetin dey now?
Now this guy Dotun, this the band's in-law.
Oh, wetin talk?
He was talking about Punch newspaper, that they are very useless newspaper. They don't verify. They always post news that they don't verify and all of that. They posted some news about that the freeze.
Yeah, I saw it.
So he was basically like on Daddy Freeze's side that they are very useless. That his ex-wife used them to during his own time, blah blah blah. So, what's the person will chop now, sir?
Finally, oh.
What's be finally? What's happen?
Ah, hey, Sha dey look. I had to log in my TikTok on my iPad because the phone where they taste I had fine. And my personal phone go dey ring, ring, ring. I don't want they cut this thing, so I had to use the browser.
Oh, okay. Have you seen your phone now?
I don't see it. I beg.
I said go check under your car seat.
I don't go now.
You know they there.
Hey, omo, I don't tire. Oh. Hey, hope no be see no come carry am sha.
Na me, oh, na me. You not see me for your window.
I thought as much.
Yeah. Ah, J4M. Thank God I did not join from the beginning.
Eh? Mm-hmm. Enter life now. Why do you do this one? This one is yeah. Let me see if I can join in other life. I don't even know how to use this. I know somebody that uses. Actually, you just click on it and you enter, right? I don't know. I don't know. I don't know. Is it muted? I don't know. I don't know.
I don't know. I don't know. I don't know. I don't know. You know they see am since.
Hmm? I just say no, no, no. I which one?
You know the it's
Nothing is happening here. Let's change that. We could change movement.
Eh?
Mi ò mọ̀ èyí fún àmì bí ìsìnbá I don't know, mi ò mọ̀ ẹ́ rí o, mi ò mọ̀ ẹ́ rí o.
Okay? Like they are not treating this case the way they're supposed to be treating it. Anybody
Tí bá gbọ́ rí màá sọ.
That we have professionals, they are there, they are watching this, what is going on, okay, and this is the best they can do for this case. The best has not yet been done for this case.
It's not about assumption. Baba went to Berekete. Why didn't Baba Mohbad talk about the case of embalming? The case of embalming is still pending. Adura is not arrested. Nobody is prosecuted. Why didn't he talk about that case in Berekete? Why didn't he talk about it? When I talk about 10 million of his TikTok account, then he came out on Sunday talking about they gave him 700,000. And in fact, he was even control the narrative that it was 800,000 that was there and they gave him 700. You see, they even make it, they try to make everything look nice. A lot is not going well on the ground. A lot. So if I didn't talk about it, he may not even talk about it. And all these days I didn't talk about it. Why didn't he talk about it? Ah, God. You see, it just paid me that some of you here, you guys are just down. Okay? Your brain can't process it. You guys can't see that anything is wrong. And that is why we have wasted so much time, and the time is still being wasted. You are not seeing that you are very relaxed. You are okay. Okay. When this case, and you see, and when most of you begin to realize this, that you will just rest and leave this case. Most of you here who do not want to join and for us to get justice and call out the criminals. Okay. When this entire you now, you could just leave the case. You could say, after I don't tire. But you have done nothing. You have killed the case. When you're supposed to join out with everybody, people who see the road, who see clear, and why wasting time and join up and get the right thing done? You will refuse. You will keep supporting those who are lying to you. And when it's too late now, then now you go just give up at that time. After you don't spoil the case, support them finish. Now when you see that they cannot do anything anymore, they are hooked. Now, because of shame you don't want to have, you will not leave, you too, you will not leave the case. May Mohbad spirit punish all of you guys. May Mohbad spirit punish all of you who are blindly supporting Gurexi and who you are. May Mohbad spirit punish all of you. Because you guys have got no respect for this death. You have got no respect for this man. Okay? Look at everything we have been saying on this platform. Look at everything people have been coming here, we have been analyzing. Tell me what is wrong. Tell me what is not right that you cannot understand. That you cannot understand. Tell me what you cannot understand. Okay? It is what some people will sit down there in this platform, also hey, Bukky Jesse, and they will begin to line up. Are you aware that these guys are even causing more damages to this case? Okay? For them to begin to drag fellow justice members. What if we drag back? Okay? Do you know what that means? That means it's a complete shit. Someone like me now, imagine that me too, like what Lady Harris, Young Daddy, like I tell of them are doing. Imagine me too, I begin to do it with them. Yeye Kudi on a good day, he doesn't even know me. Okay? They will go there and anybody who have that lady's number, okay, just share her number with me. I'm gonna call her personally and put her through. And I hope that she listens. Okay? If you have a number, share her number with me because I've been seeing her calling me out and be saying shitty about me. And they have been using her platform because they will all pack themselves. They like where the number is huge to spread their false narrative, the criminals, okay? They like where the number is huge. No, I've slept. Sorry, I just wake up, my friend. I was sleeping all this while, so I just wake up. Sorry that the voice is this way. Let me sit down. I'm on the bed. Anyway, it's convenient for me this way. Or maybe let me put the conversion to a hold. Okay, let me hold the conversion here. Is there anything anybody wants to say? Hello, Anointed. Do you have any question to ask? Anointed?
Good evening, everyone. Papa, good evening.
How are you? Welcome. You're welcome.
Sir Aristocrat, good evening. Good evening, Omoba and every other person on the panel. So why I actually came up is was because of what Paparano was saying earlier concerning the, what's it called, about the money. So I was only trying to say we should just forget about the money aspect for now. To be sincere, I know Paparano don't like being praised. So Paparano have been doing a good job, but at least we should have to leave this accountability. Let's focus on the justice aspect. So every other thing you've been saying is so good, but the aspect of saying, what's it called, money, do this, that, I think it does not really call for, because at the other camp, I've not heard them talking about money. Whatsoever happened between them, they discuss it within themselves. You understand? So that is just the main thing. And the other side you talk about Yeye Kudi, I follow Yeye Kudi as well. Yeye Kudi, somebody as in told Yeye Kudi that Yeye Kudi, Paparano is always dragging you.
What she said, I don't know Papariano. Why will she drag me? Why will he drag me? I've never been on Papariano platform or wherever. I've never in any day go to your Equity platform and the Equity is dragging you or insult. That's just the fact. I don't know if she has been doing it or why I'm not there, but anytime I'm on a live video, I've not heard her say, Papariano do this, Papariano. But she only say, people always, always type at the comment section that Yeye Kudi, Papariano is insulting you, Papariano is dragging you. You know, commenters, they can use two heads to hit. So that's what they do. You understand? So at this point, I think today just make it 10 months, and I've been following this case right from day one. So I think we should just forget anything.
I mean, don't, I'm not a baby. Okay, if I want to drag back, I could have been dragging back. Let us speak where the conversation is. I was in a live stream. Please listen. I don't know whether you're listening to me. I was in a live stream. I was passing by and I was gifting her. I was gifting her. I was gifting her. The next thing is that, why? Who is this? Is this not Pipirino? Okay. How many of you were there? If you were in that live stream, please let me know. What I'm saying, if you were in that live stream, some of you.
I was there. I was there.
Yeah.
I was there.
So now, just wait now. Listen now.
They were correcting her.
Listen now. Listen. Listen now. So wait.
Okay.
Just wait. Uh-huh. So in that same live stream, there was sent by Tommy there. Okay. That immediately the person sent by Tommy said that this is the beast. This is the beast that has been, this is the beast that has been castigating you and that has been saying all sorts of things and destroying justice for Mohbad. Okay. And sent by Tommy to them, she has come here and she has apologized and she's fine because she never knew. I mean, in depth, like, but I know what that we are doing here. Where is the noise coming from? This person, I beg you go down first. You know the talk and you know just a disturb. So now I witnessed that myself, and he said Paparano hates me. Okay. I don't know how she can come to that conclusion. And also, there was one other live I think she has yesterday. They were telling her that I am the one who bring Country Queen Chairman and all these guys to destroy justice for Mohbad. And they are feeding her with all of this information, and she's not trying hard, okay, to try to have the other side of the story. Okay, and that is not good for justice for Mohbad. If you really care about this case, I think she should also try to reach out to people. If she keep it, there are people who are working so hard, who are doing so well, like Chairman, has she tried to reach to Chairman, to Country Queen, to all of these people? I hear from their side, or she's just listening to some, I mean, to some persons who have allowed fracas to be the order of the day. Okay, if that is what she's doing, it's not so good. It's not so well. And not everybody will want to come to her there and she will sit and then be there. I mean, having to feed her with information. If she really cares about just for Mohbad, she should make sure that the peace exists. And that is what me I have been doing. Okay, I hardly go after those guys. That is on one account. Now, on the other account, okay, there is difference between the group of and we, Justice and Women's group. The anti-justice group, which we may represent, okay, one, they are not contributing money to Wumi. Wumi has Mohbad money. All right, Wumi don't need to ask them money to get any lawyer. Mm-mm. And Wumi have so many people behind her who have the money to spend. Okay, Wumi have so many support. I mean, look at all the names, all the big, big names behind Wumi. Okay, and the government also, with the way they are behaving in this case, you can tell that Wumi have a lot of support. So let's leave that aside. Accountability on the side of Wumi, you can never even hear about that one because one person may just wake up and just put some millions of money down. So you cannot expect accountability from the side of Wumi. Now, on the side of the public, on our own side, okay, we came as a team, as a team. Don't forget, Gurexin, Muyiwa, Papariano, Baba Mohbad, all of us, other platform, Bukky Jesse, it's a team of justice seekers. That is what we are still. Okay. And as a result, because the man do not have what it takes, the man do not have what it takes to checkmate the government. We are checkmating the government. Wumi is not checkmating the government. Wumi is defending herself and doing everything to see that whatever we are doing doesn't work. Okay, and she has been doing it and things has been working for her. In fact, even if the public contribute money for Wumi, they will not ask her because she has been fighting so hard. She has been fighting very well. It is you who is not been fighting very well that you begin to question everything. Like our own side now, okay? While we are asking all of these questions, in the beginning, nobody was going to be asking questions that how much or no how much. But something led to that.
There was a time our lawyer came out, complained that he would have done many things, but money was not available. Okay, this pisses someone like me up. That money we've been contributing, what has the money been used for then? And how much do we even have on ground? And the Baba Mohbad and the people that are around there, why didn't you guys tell us this since January, since December, or since February, that money wasn't enough, that money was a problem? It is now too late, about 6 days to Corona inquest. You guys now come back that it's because there have not been money. That's why you guys didn't do much of those things that we asked for before. I mean, this is a no-go area for me. It's a way of playing on our intelligence. And then now, 3 weeks, 2 weeks ago, sorry, 2 weeks ago, Baba Mohbad came in on the internet saying that they went to borrow money to use to get Wahab Shittu. Bukky Jesse said they got lawyer for 25 million naira. Okay, that they went to borrow money to get lawyer. Okay, who borrowed them 25 million? That they create GoFundMe. Did they tell us that they need 25 million? Did they tell us what contract they have with Wahab Shittu that warrant that amount? Now that they see that the GoFundMe is not going front, 25 million before is what Bukky Jesse tell us. Now they said it's 10 million that they used to get Wahab Shittu. Okay, so who are these people who are just manipulating the public and who are not consistent, who are not saying their truth? You know, because they are not saying their truth, that's why we are questioning everything. If we see everything working, we won't ask those questions. So we are just trying to make sure that they are not there because of money. That's why we're asking questions. And so far, they have proved that they are there because of money. And that's why I will continue to look into those areas. I will not stop to ask about those accountability. For example, I talk about TikTok account. Baba Mohbad father, that's Mr. Joseph Aloba, doesn't know about TikTok account, how it operates. He doesn't know. Even you who is here, I don't know whether you know about TikTok account, how it operates. Let me first ask you, have you ever withdrawn on TikTok, Anointed?
Yes, I've done that before.
Okay, when you withdraw on TikTok, did you withdraw to somebody who live abroad, or do you live abroad? Do you use Nigerian TikTok account? How did you go about it?
I live abroad. I don't use I withdraw myself.
Yeah, thank you very much. But in Nigeria here, PayPal doesn't work. Okay, we always use somebody who is outside the country, and then the person will find a way to send us the money, and they will get commission. That is how it works here. Okay, so now Baba Mohbad doesn't know PayPal. Baba Mohbad has been receiving money ever since October, since Baba Mohbad, when Baba Mohbad account was created, he has 23 followers. I was aware. I was part of people who sent people to go and follow that account, to give that account voice, till that account got to 1,000. And that was when Baba Mohbad was going to West Coast life. He was in the box. Just like how you are in the box now. Even if you are not going live, people can be gifting you and the gift will be recorded there. Okay, you don't need to go live stream. They are now trying to make it look like, oh, when the Baba Mohbad started going live stream, that is when people started gifting him. No, they've been giving this man since last year. Okay, his lovers, people care about just for Mohbad. And until now. So I then asked a question. I say, how does Mohbad know about that all of this gift that he has, that, I mean, he can convert it to money and use it to help himself or even support the cause of his son? Mohbad is his son. Okay? And that's the question I asked. And when I asked that question here that day, Gracie was saying, Gracie underestimated that, the man know how to withdraw those things, that the man has removed the money, it's even 9,000. The under of 9,000, 9K or 40,000. He underestimated the thing for me. I mean, I know how much this gift this man received. Okay. Then I did further investigation. Then I came to realize that it was Lagata and Grexy who have the password logging into that account. And I also asked for some certain things, and those informations were given to me. And as a result, I look at left, I look at right. I say, no, the best way to come out is to tell the public that wherever you guys over Mohbad, ask him who and who is controlling your TikTok account to start with. Okay? There was noise everywhere. Why do I not want to know this and that? Okay? Who and who is controlling his TikTok account? I say, wherever I see the man, ask the man. If the man comes out and says Lagata and Guresi doesn't have the password and controlling that account, then I will be forced to do some other things that I don't want to do because I have those informations. So now, but again, me who is saying I don't want to cause distraction just for Mohbad because I love everyone's energy, but I want people to be guided.
Let them. I don't. Me, I'm not of the opinion that you must just remove Gurexi, you must remove Muyiwa. It's because they are not cooperating and they are not changing. They are not doing what we want. That's why I keep hammering on them. If Gurexi and Muyiwa will listen to what the public is saying and borrow, take some ideas from the public and begin to do it, I will begin to see changes. Who am I to be questioning them? At least they are there, they want to do it now, and they are doing it. I will just be happy and celebrating now. We forget about this complaint. But no matter what you say, they are not doing nothing. So now, on the case of the TikTok, I realize that Baba Mohbad doesn't know how to create TikTok account. Okay? Talk less of PayPal account. Talk less of foreign account. And you need foreign account. For I don't know which bank you guys use abroad. You need foreign bank. You need foreign bank to be able to create PayPal and to withdraw from PayPal. You cannot use Nigeria account. So whose account did they use? Is it Lagata?
PayPal is email now.
Just wait.
PayPal na email. You just for you to drop your put in your email.
No, no, no. You cannot. You cannot. You are not. You cannot. You cannot withdraw on PayPal. Okay? If you don't have foreign account.
I receive both on Facebook through PayPal. And then I receive on TikTok on bank.
I'm not wait now. Are you in Nigeria? I'm not please. I'm not Are you in Nigeria?
No.
Everybody in Nigeria. Okay? In Nigeria, PayPal doesn't function, doesn't work. You can't withdraw on PayPal in Nigeria. You cannot. You can use email to create PayPal. You can use phone number to create PayPal. I don't have issue with that. How do you withdraw your money from PayPal? That's the thing. You need to put a foreign account in it. You withdraw from PayPal to your account, the money will show in your account. Okay, so how we do it is that if you have a brother abroad, your brother will put his account, will link his account to the PayPal. Okay, so you'll be seeing the money reflecting on your PayPal. You have to withdraw the money into your own foreign account. Then from your own account, you calculate exchange, then you send it to Nigeria. That's how we withdraw. I don't know how you withdraw or ask anybody. Okay, that's how it's been done.
So that's true.
Okay.
That's true. You transfer from PayPal to your bank account.
Yeah. So Nigeria bank account don't work on PayPal. It don't. It's banned in Nigeria. So now, when I look at those process, how complicated it is, I say, okay, let's do it like this. Does Baba even know how to check his balance in the first place? You know, it is one thing for you to know how to check. Let me say Baba Mohbad check his balance. He checked that, okay, I have 10 million here, I have 12 million here. And he confirmed that I have it. He now called somebody, okay, oh, I have this amount, oh, okay. How much? How can you help me do it for me to get part of this money? If I have 12 million, at least let me get 10. At least you take two. Okay? As somebody that want to help me, whatever. At least he knows he can control the amount. Okay? But this one, he doesn't even know how to check it. It is somebody who is logging into his TikTok and who will check it, do everything at the end of the day. Tell him that, maybe out of 11 million, 12 million, tell him that it is 300,000 that we see. Baba will still be happy because he doesn't know. He doesn't know how to check it. Okay? That person is the one that will swallow everything. And the public is soft, is working hard, suffering, thinking that they are gifting this man, but someone else is swallowing it. That is not helpful. And that is why they are all around him. Do you now understand? And so Papariano right now, I said the Baba Mohbad should be taught how to be checking his balance, how much he has in his TikTok. When he check it and he know how much he has there, then any of them who want to help, whether they are abroad or anywhere, oh, in fact, let them even use Muyiwa's account because Muyiwa is a close to Baba Mohbad that live abroad. Put Muyiwa account in the PayPal. Use it to put in that Baba Mohbad account. Baba Mohbad will check and see that, okay, this is the amount I have. And then they will withdraw into Muyiwa account. Then Muyiwa will send the money to Nigeria to Baba Mohbad. Simple. Or Muyiwa will transfer the money into Access Bank or GoFundMe. It's very simple. I say, are they doing things this way? Or they are doing their mago-mago where somebody will log into the account, do whatever, Baba Mohbad will not know. So now, after I spoke out, they now said that they have changed their password, that Muyiwa and Guresi now don't have the password to Baba account anymore. And that they have withdrawn the money inside out of 800, the Baba was given 700. And Baba Mohbad came live to say it. Were you in that live stream where you talk about it? Anointed, were you in that live stream?
No.
He came live, I think 2 weeks ago to corroborate all of this that I'm talking about.
No.
But if I didn't talk about it, they won't do it. If I talk about it, they will do it. But they will first fight me. I will be their enemy. But ask them, will I see one change from that money? No. Will I see even one naira from that money? No. But it's for the betterment of them. It's for me to say that things are right too. That's why I'm saying these things. How did I become enemy? I exposed them. If you bring Guresi here right now to speak to me, you go to shake because he knows that Me, I've been here. In fact, I teach him about this case. Most of them, how did they even learn deep about this case? It's through my platform here because I take time to research and I care about the case. But their problem is, it's like I'm not allowing them to do what they want to do with this case or with Joseph Aloba and get away with it. That is the problem they are having. Because someone like me, all I do, I analyze. I talk about things I think that should be going, should be ongoing, that you should be doing. Why will any of them have problem with that? Okay, they have problem with that. Let them come up and address us and tell us the right way that we should have gone or the right way that things should have been. But they are running. They are the one running away. Tell me. So that's why I said that if you want to catch the thief, follow the money. That money that is making them stay there. Good people will never come. They will chase out all the good persons. Look at all the good persons who have willingly wanted to help in this case. They have chased them away. Even Bukky Jesse, as she is like that, she has limitation. If she overdo that she want to come and help her, they will silence her and castigate her. Look at what they did to Yeye Kudi. Yeye Kudi was very much, very much active in this case. At the point, Yeye Kudi said, "I won't do again." At the point, she left. Okay? But because she has gotten more followers, of in this case, she has gotten more followers in this case to an extent that if she goes live stream, because then I used to follow her live stream after she said she doesn't want to be part of Just for Mohbad again. Most of her followers, they will still be bringing the case, and she has no choice. They control her platform. She has no choice than to listen to what her followers want because she will be live stream. She will have about 200, 300 people, and about 150 or half of them are talking about Mohbad case. She will be trying hard not to talk about it, but they are bringing her back there. Then she has no choice. She cannot do another thing like now, maybe until this case leave ground. Because most of our followers, they are there because they're not interested in anything much. Even if you talk about another thing, they will see when she's almost tired, they will still bring back this case again. And then that will bring her back into the case. The same thing with Iyabo Ojo. "I won't talk about this case again," but she's come back. Very Dark Man said, "I won't talk about it again." And that's why I detest people who come around and saying that they have surrendered from this moment on. I will not talk about it again. They are just people that don't have their own minds. They don't have sense. I mean, you can on a low key, okay, take yourself out of the case or it become, I mean, or really come on life or really do it. But look at Veron. You come out, "Hey, I'm not doing again." Next time, what happened again? He come back again. I don't, but for me, they are just sensible. Okay, they don't know what they want from the beginning. Me, I like to ask questions to myself. The same way I question people, I question myself. Papa Rhino, why are you doing this? What is this? What is that? How are you guided? I ask so many difficult questions to myself. And answering those questions make me being able to continue with what I'm doing. Because I'll ask myself, why am I doing this? See what people are saying every day. Do I think this is destroying my reputation? Do I really think that this is time consuming for me? Do I really think that we are going to get justice? Okay. Then what if we don't get justice? What if we get justice? What are we achieving? Then when I can answer those questions, then I can continue. The society is learning. And this case will be a judicial precedence one day. This, well, however way this case is being handled by the court, it will assist the future. It will assist in the future. Because anybody who does this kind of thing again in the future, they'll be able to cite some actions taken by the court in this particular case. And that will help. And the society is also sensitized through what we have been doing here and through this case. Many of us has got to know about the corona. Some people doesn't know how to pronounce the corona. There is somebody right now I would have tell you how the person pronounced corona inquest at the time. But today I'm happy that this person can pronounce corona inquest and even tell us about some laws of the coronas. Okay? I'm telling you, people have learned the educative part of this case is the best. Knowing about your society, okay, becoming acquainted about the things that are happening in your society makes you part of the development of that society. We talk about human resources. That is where our human resources, our energy comes to play. And these are things that I'm happy that through this platform, no matter what the legal team, Muyiwa and Gurexi and Baba Mohbad, they are doing with their case, let them be chopping their case, but let people be learning.
When I think about everything, I think about the fact that people are learning and the progress that people are having and the stability, the exposure that people are having. All of those things keep me in the case. In fact, sometimes I'm not even interested in what Baba Mohbad does or when you all Grexy. Okay, I just address them once in a while. I just address them once in a while. Whenever I feel like my head just turned, I'll just so that they will know that come, I didn't forget that they are doing rubbish. But on our own side here, the awareness that we are having, the mistake that Wunmi did, the mistake that Baba Mohbad did, I talk about it. Okay, I even encourage others, okay, to understand that the kind of law that we have in this country function evidentially. We work by evidence in this country. If Baba Mohbad had taken picture or video of that blood that he saw in that house, we wouldn't have been seeing what we are seeing here today. So again, we encourage all of you guys that at all moments, be evidence oriented. Even in your last dying moment, look at the case of Bamise. Bamise Ayanwole, the BRT lady that was killed. This lady took her phone in a dying moment. She did the right thing. She snapped the number of the boss. And then she contacted her friend and put the phone on recording and told her friend to record every information that was ongoing. And that helped. That helped. And today, that's why the guy was arrested. The guy has been arrested and has been in prison since 2.5 years now. Let me come to the camera. Okay. So, record is good for evidences purposes. Look at the reason why this case is going dead, is going this way. It's because of no much evidence. Okay? The evidence that we could have gotten, they have destroyed it. In fact, if you have only, unless if you have your own evidence, you are able to fight now. Camera, they told you camera was not working. Imagine right now, they said camera was not working. Then Baba Mohbad went to bring the video, and all of us saw blood. Okay? How much that blood is. We'll be calling women to explain. We'll be calling Nigerian police to explain. And in fact, Nigerian police will be in a tight corner. Because at this point, now they don't know what to do. Okay? Because right now, the whole world will be watching. Human rights activists, that will ginger them, that will make them wake up that yes, that we must investigate how this amount of blood got to that bed sheet. Right? So these are part of the mistake. And Baba Mohbad, the quick burial of Mohbad is also alarming. Okay, but not forgotten, okay, that the police themselves, if I mean, I would have also want to discuss with them, I mean, the IPO in this case, there are some lapse, okay, on the side of the police in this particular case, okay, areas like not taking time, okay, to ask these witnesses the real cause of what led Mohbad not becoming aware and efficient after that show. Was Mohbad efficient in the show? Yes. From that moment upward, what happened to his health that he deteriorated? Did he smoke? Is it drug? Who gave it to him? Is it fight? Who caused the fight? Fighting with who? But now we hear that the quarrel was about the paternity, that the moment Mohbad knew that he was not the father of the child, he got mad at the wife. And they were arguing, it got bitter. And then the wife said, "I will end your career like Lil Frosh career." Okay, Mohbad even demanded for the money that he had given to Wumi's mother. And Wumi, how will I say? Wumi locked Mohbad's shirt on his neck. All of these shenanigans happened that night in the show. And Wumi said, after Wumi said that I'm going to end your career like Lil Frosh career, hours after then, Mohbad died. Mohbad died hours after Wumi promised to end his career like Lil Frosh's career. Okay, so who else now will not suspect that something is wrong with this wife and this wife needs ultimate investigation? The police have not conducted a good investigation on Wumi. If I am being employed as an IPO, okay, to investigate Wumi, I can do so and will bring out a lot of information hidden. Okay, on behalf of the public, I can investigate Wumi. Let I be taken to a chamber with Wumi, and I will investigate Wumi. And Wumi can't lie to me. Wumi can lie maybe to some quack IPOs or whatever. I mean, who don't have their brains to think, but not to someone like me. Wumi can't look at my eyes and lie to me. Let me come on camera. One minute.
Wunmi can't, they don't, Wunmi can't look at my eyes and lie to me. I will get every relevant information I want to get from her, and the case will be very swift. Wunmi is well investigated. 90% of this case, I mean, is treated already. So, as I was saying, I said that if me, if I sit to investigate Wunmi, Wunmi can't lie to me because it's almost like I'm all over her. I'm gonna make sure I do my research very well. And if Wunmi's gonna lie to me, Wunmi's gonna be ready to lie to herself because I'm gonna tell her what she is. Even by merely looking at Wunmi, I'll be telling Wunmi about her own self. In all of us, maybe let me say we are Gen Z together because me, I will not allow anybody to come and put me on and feel that anyhow Wunmi think I can think like that. I don't say anyhow Wunmi want to think that me I cannot think. Wunmi, anyhow you want to think, I will follow you think like that too. If you think like this, I will think like this. You think like that, I will think like that. But yeah, I can think anyhow Wunmi can think. So I can follow up to any rule. You see, Wunmi can't lie to someone like me. Because from whatever thing Wunmi tell me, I'm gonna make sure I ask Wunmi 20 good questions for whatever statement she make. Whatever question will make Wunmi, whatever statement Wunmi make, I will make sure I develop 20 questions for each statement of Wunmi, or if possible more than that. Wunmi understand English or Yoruba now. I will ask her in the best language that she understands. So believe me, this case would have been well, I mean, would have been resolved for a very, very long time if the police really want to help Mohbad get justice. Okay, and these are the problem of nepotism in this country. Friends and family have destroyed the government. These are even low class people. Who is Wunmi in the society? Okay, who is Wunmi in the society? And who are these criminals who are destroying our institutions just because of some local personnel, some local individuals who have never uplifted this country for nothing, who have never did things that can glorify our country. The only thing that they can do is we are told not to do bad things, but they can do drugs. They have drug cartels. They can sponsor tout. Now it will now look like the public is fighting because of what they want gift, because they want thunder fire you because they want gift. If the public is fighting because they want gift or they want to get followers, why didn't you do the right thing? I will not bring in so many posts from the activity of the police, or why can't we have police reps to come to our midst and talk about this case?
No, can I talk? Can I talk?
Let's discuss this case. What are they investigating? Yeah, go on. Go on.
I want to say something about this issue.
Go on. Come, it's like you are too slow. You want to say something, and I say go on, you're not speaking. I beg, come back. We're not slow here. So let's continue. Any question from those of you who are here who are not slow? I don't like people who are too slow because you come here.
Papariano, good evening.
Go on.
Papariano, good evening.
I hear you. Go on.
You're doing a great job. Honestly, you're doing a great job. It's not easy to fight against people who don't want justice in this case. It's not easy at all because what these people are doing, the confusion these people are causing, is more than enough to make people hands off the case. But the fact that you have been on this case and you refuse to step down is more than enough to give you accolades. I'm telling you. But to me, I've been picking everything you've been saying since. To me, I feel the reason why this case doesn't have headway is because we contradict things from a long time ago. Because we're supposed to take this thing one step at a time, yeah? At a point, the autopsy was going fine, and before you know, boom, DNA came into the issue. It is so wrong To me, it is so wrong because there is no time a DNA cannot be conducted. Yeah, there is no time a DNA cannot be conducted, and I feel the government has failed us in this case. Let's not just talk about the police alone. The government also has failed us because first thing, yeah, somebody was saying if it was abroad that Wunmi will not be questioned. Like if it was abroad, everybody in that crime scene, everybody in that building, everybody will be taken in for questioning, including the wife. In short, the wife is the first suspect. The wife is the first suspect, unless proven innocent. The wife is the first suspect. And somebody somewhere will just come out and say, you people should not talk about the wife. The wife is mourning, or the wife has a baby, an infant. And so what? What the masses want is just for you to explain what happened that day to your husband. Okay, if you are mourning your husband and you have a baby, yeah, but people are here to fight for justice for your husband. You lost your husband, yeah? People are here to fight for justice for you. People are here to fight with you. Yet you are not saying anything to the public. And when the public rise up to ask questions, you plant spies everywhere, you plant agents everywhere to cause confusion here and there. And I used to say this. I say the reason why this case is taking too long is that we are in a country where people who have fame, people who have money control things. The average Nigerians have no say when people who have money are talking. Yeah, people in power, like when you want to ask questions, they say don't ask. For example, now, how will you tell me somebody that lost a child, Papa Mohbad that lost a child, for example, now is asking for what killed my son? Is it too much to ask? It's not too much to ask at all. And someone somewhere will say, "Baba, shut up. Why do you have to ask this? I go lost pikin." Person go come tell me somewhere, say, "Shut up. You don't have to say anything. You don't have anything to say." That's one. And secondly, you are talking about accountability. I really love like the intelligence in you. Honestly, I must applaud the intelligence in you. For this case to be successful, for this case to have a headway, accountability is number one. I follow a lot of blogs like Bukky Jesse, Yekudi, a lot of people. These people create GoFundMe and they are requesting for donations. Where are all this money? And I came to realize that this thing, Baba Mohbad and other teams, other crew are not able. Hello, please, Queen. Aha. So I came to realize that the reason this thing is like that is because we are chasing two things at a time. We are not taking things slowly. I used to say if government wants to help this case, right? Immediately that thing happened. First, they will seal the property where of that crime scene. They will seal that crime scene. One, they will take everybody in for questioning. Be it the mourner or the friends and family, the friends of friends, you that is mourning, the wife, they will take everybody in for questioning. This case for don't resolve, tete, but power play. This country is all about power play. Everybody now who know person. You have to know somebody, and once you know somebody, whatever crime you commit, you are good to go. That's why I'm very much happy that we have people like you, Papariano, we no give up for this case. And asking for accountability is not something too much. It's not too much to ask. You are not asking for too much. The public has to know. The public reserves that right to know how and how the money is being spent. If you dey ask for Accountability for how the money dey go. You never do bad thing. Na the right thing you dey do. The public has that right to know, especially with this drive you are going on. Like you dey shake Wunmi table big time, and I'm so happy about that. Like if everybody wants to give her breathing space, the public shouldn't. The public shouldn't. Okay, the police failed us. The government failed us. Will the public fail ourselves? We cannot fail Mohbad. If the security sector fails us, the government fails us, we cannot fail Mohbad. We the public. We no fit fold our hands, keep quiet, dey watch everything go astray, all in the name of somebody's money. If you are money, does that mean you cannot explain what happened to your husband that very day or a day before? Does that mean you cannot even give accounts what and what transpired in the house? Let's say for instance, camera no dey. Let's say for instance, camera is bad, like camera is not working. You as the wife, does it mean you cannot give account of what happened in the house that day? And secondly, before Mohbad died, Mohbad was talking about his phone. Please, where is that phone? If that phone is nowhere to be found, at least our security sector can contact Apple. They can contact Apple. This thing is done abroad. If Interpol wants to work, they contact Apple. Apple will give out every details they want. Everybody might not have the power to go through that, but Apple reserve that power to dish out information needed from that Mohbad phone. Even though they don't see the Mohbad phone today, Mohbad iCloud is there. Once they contact Apple, our security sector can contact Apple, and from there we will know what is happening. We will know what spied Mohbad. Make dem no come dey fool us for here say maybe everybody na mumu for this country. Nobody is a dummy. Everybody knows what's going on. That some people are powerless not to fight on because they are scared. Probably they are scared of their reputation, they are scared of their lives. This life na one e be. This life na one e be. If e go, e go be that. As Mohbad don go, Mohbad don go. Now justice we dey fight for am. And on this note, we are not fighting for Baba Mohbad. We are not fighting for Wunmi. We are fighting for Mohbad. So we the public, if we are asking, like you said, if we are asking for accountability on how the money is being utilized, the public is not asking for too much. So on that note, we are not fighting for Baba Mohbad. We are not fighting for Wunmi. We are fighting for Mohbad, and we want to know what spied Mohbad. So if somebody somewhere is saying that make everybody keep quiet, say anti justice for Mohbad, they will be attacking, causing confusion. First, people fighting for justice needs to be in unity first. If whatever is going on, for example, Paparano now, anybody that is doing something will call you and say, "Okay, this is what I'm planning." Like for example, Bukky Jesse, Yeye Kudi, this one, everybody, let's just come together in unity.
Omoba, you can't do that because they are betrayers within. They are pretenders. Like Ayamika, they tried that right now. See where it took her to. She just divulged information that happened in the Abuja, and then the other persons, they took it out of hands and it became a problem. So everybody know yourself. The people that are just people that are supposed to do the right thing, no matter public opinion and the legal team, what have they been doing? They are the ones that go to court, not us. You will not see me there.
You are right. You are right. They are the one representing. Like Oto Oroni, they are the ones representing. All we can do here is just to create awareness.
Bá ṣe bára wa jà tó, at the end of the day, tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kán ṣe, wọn ní justice, gbogbo everybody ló máa wà happy. So
You equally said something initially earlier about Brekete, right? You know, Brekete family is only rendering a platform, and so doing, he's building his own reputation too. So people thinking maybe you shouldn't. Somebody was telling you that we were not supposed to ask. I was going through comment section. Somebody said we are not supposed to ask of accountability. We should forget about that. No, if Brekete said he's coming in, he's not coming to carry the case. He don't get the power to carry the case. This is a public case. You saying that Brekete says he's carrying the case, does that mean the public should now keep quiet of the funds given out? No. Brekete is only rendering a platform, thinking maybe the government will come in through his platform.
Madam, mama sọ again, mama sọ again. If you know say wetin I dey do for here, you no like am, please don't come. It is not by force. Mọ́tò tó wá expensive jù láyé yìí, mọ́tò tó wá expensive jù láyé yìí, it is two seater. Two seater ló wá expensive jù. Ibi tó ti ń ṣoríire, èrò kì í pọ̀. That's why làwọn olówó ò ṣe lè pọ̀. That's why làwọn olóríire ò ṣe kí ń pọ̀. Because àwọn olóríire wọn kì í ronú bíi tálíkà, wọn kì í ronú, wọn kì í dúró síbi títọ́ ọmọlàgbé kìíní máa ti bàjẹ́. Kódà kó tí wọ́n fẹ́ jẹ́ kéèyàn yí padà gan, ẹ máa ṣe pẹ̀lú love. Láti 10 months ẹ ti ń gbé ṣépè, ẹ ti ń gbọ́mọ yìí ṣépè. Ṣé justice tẹ́ ń wá nìyẹn? Ṣépè ní justice? Èèyàn tún bá yín tó gẹ́gẹ́ bí ti wá ìnádà, ẹ̀yìn kan tún wọn máa sọ pé kó bàjẹ́ ni, ìdí bàjẹ́ lẹ́wà. Àtàwọn síta ti wà ń sìn, ta ló bára wọn jà, ta ló gbéra wọn ṣépè? Nígbà tẹ́tẹ́yìn dé ń sìn, ẹ tún jẹ́ kí wọ́n máa fẹ́ fún because ìka èèyàn ni. That's why ni olówó ṣe lè pọ̀ láyé. Wọn kì í pọ̀. Àwọn tó wá ṣe lórí ò kì í pọ̀ because thinking ni mindset ni, mindset lóríire, mindset làṣeyọrí láyé, mindset ni. Everything starts from your mindset. Nígbà tẹ rí àwọn èèyàn látàárọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ gidi, tínú àwọn èèyàn ń dùn, ìwọ́dẹ̀ dé, ó wá fèpè dàrú. Táwa ló embarrass? No, ṣé inú ẹ̀ máa dùn tó mú ẹ tó bá rí ẹ ní pé ókè o, níbi táwọn èèyàn wà látàárọ̀, táwọn ọlọ́pọ̀lọ́ èèyàn wà tó ń sọ̀rọ̀, tó ń ṣẹ̀fẹ̀, ìwọ́dé ìpèlú gbó wọlé. Will your child be proud of you? Ah, this is 10 months tọmọ yìí ti kú. Kódà gan Mohbad gan nínú ọmọ mi, ó sọ ní pé many bad thing wey she do me, but I gats love her because Bible talk say love your neighbor as yourself. Ìwọ tó bá nífẹ̀ẹ́ wà lẹ́mìí dáríjì, tó bá ti dá tí ó bá ti débi táwọn olóríire wà tó ń sọ̀rọ̀ tí wọ́n bára wọn jà, tó ní conversation, ò ní lọ dàrú, ò ní lọ dàrú mẹ́. Àwọn intellectual people ló wá ń gba yìí látàárọ̀ tó ní conversation tínú wọn ń dùn, tó ń kóra wọn lẹ́kọ̀ọ́, ìwọ dé, ìpè ló gbé wọlé. Tó bá yá sí ẹ máa ní pé kí ọmọ Elégùṣì kó jáde kó wá sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin elépè ló máa wá sọ̀rọ̀ fún. Ẹ̀yin tẹ́ ní common sense ló máa wá sọ̀rọ̀ fún. Ẹ̀yin tẹ́ ní lo common sense yín, ẹ̀yin tẹ́ ní discipline, ẹ̀yin tẹ́ ní respect ara yín ló máa sọ̀rọ̀ fún. It's not by force tó wá ti mọ̀ ní pé kíní yìí o, ọpọlọ ẹ kò gbé nǹkan táwọn people yìí ń sọ. Gbogbo àwọn tó ń bẹ̀ látàárọ̀, Gbogbo wọn ló níṣẹ́ gidi tó ń ṣe, tó wà níbi iṣẹ́, most of them wà níbi iṣẹ́, wọn ní conversation wọn, wọn ò ṣe pé because olówó ni wọ́n, èèyàn nú ayé ni wọ́n. Ṣé ẹ ti rí kí àwọn people yìí, mọ́mí yé tí ẹ kí fashion tí bíkẹ́ ní the prince, ṣé ẹ ti gbọ́ kí wọ́n ṣépè fún anybody látàárọ̀ ni? Why? Because olóríire èèyàn ni wọ́n, àwọn náà ń ṣe rere. Ẹ̀yin tẹ́ bá ti rí nǹkan jẹ́ lọ́wọ́ máa dá gbogbo everywhere rú. Abeg, I dey talk am last for the last time. For the last time, I am talking, I am saying it again. Tó ìwọ tó bá ti wọ́n pé nǹkan tó ń ṣe bí báyìí kò tẹ́ lọ́rùn, ní pé ibi èpè ló like, ní pé ibi àwọn kìíní ló wá lọ síbẹ̀. That is why platform wà lóríṣiríṣi. Wàá lọ síbi tó belong ni, ibi tó bá ti fit ni wàá lọ. Ibi tó bá ti fit ni wàá lọ. Ní pé òkè o, èmi mo mọ̀ pé mi ò ṣoríire láyé mi o, ẹ mi ò ṣoríire láyé mi o, ẹ mo ti ra mi pé mi ò lè jẹjẹ yàn o. Wàá lọ sí láìpẹ́ bí tó ti ń gbélé àrùn ṣépè, ẹjọ́ lọ máa gbé ṣépè. Bó ti wọ́n tó wá mọ̀ pé o fẹ́ justice lóòótọ́, ìgbé kìíní kan ò lẹ́tà tí wọ́n gbọ́ ọlọ́mọ ṣépè. Tó bá ti débi táwọn èèyàn gidi wà, ò ní máa ṣépè ń bẹ̀, wàá compose ara ẹ̀. Mọ́tò tó wọ́n jù láyé yìí, tó wà expensive jù, two car ni. That shows that ibi táwọn èèyàn bá ti pọ̀ jù gan, oríire ò kì í sí ń bẹ̀. Àwọn èèyàn nínú ayé lèmi bá wà, àwọn èèyàn tó fẹ́ ṣoríire nínú ayé, àwọn èèyàn tó ní dreams. Because wọ́n tó bá ní dreams, tó mọ ibi tó ń lọ ní life, ò ní fẹ́ jẹ́ kí tọmọ ọlọ́mọ bàjẹ́, ò ní máa ṣépè kiri gbogbo platform, ò ní máa lọ from one platform to another, ní kò sí báyìí ṣe báyìí, ó sì báyìí ṣe báyìí. Táwọn àgbàlagbà tẹ́tẹ́ yìí máa ń tẹ̀lé, táwọn yẹn bá sọ pé àwọn ò lè ṣe, ẹ̀rọ pé àwọn ti dàgbà tí wọn ò ní pẹ́ kú, àgbàlagbà ni wọ́n. But àwọn tá a ṣe yóò rí gbé kinní kan, èmi kò lè kú at any time, kò yẹ pé èjì lèèyàn fi ń kú. But at least let us do it right. Let us do it right. Discipline gbúdọ̀ wà, a gbúdọ̀ respect ara wa. So I am saying it again. This platform is not for everyone. It is not for everyone. I am not for public. I am not for everyone. This platform is for ìwọ tó wá mọ̀ pé o fẹ́ ṣoríire láyé, tó mọ̀ pé èèyàn ní inú ayé. Ṣé ẹ rí àwọn èèyàn gidi tó ń sọ̀rọ̀ ni? Ṣé ẹ̀rí tí captain ṣe máa ń sọ̀rọ̀ ni? Ẹ̀rí tí mọ̀mí yétì ṣe máa ń sọ̀rọ̀ ni? Ṣé ẹ̀rí tí mọ̀mí tí bíkẹ́ gbogbo everybody tó yẹ pé gbogbo wa máa ń sọ̀rọ̀ ni? Gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, ẹ lọ check background wọn, èèyàn ni wọ́n nú ayé. Ẹ̀rí tí Mr. Friday ṣe máa ń sọ̀rọ̀ ni. Ẹ jọ, ibi tó wá ti belong ni kó máa lọ. Kò pé máa dé báyìí, ẹ máa tẹ ẹ bá yẹ kí wọ́n máa sọ̀rọ̀ gbogbo ìgbà. Abeg, ibi tó wá ti mọ̀ pé òkè o, èmi o, ẹ̀hún èpè ni mo like máa ṣẹ́ o, èpè ni mo mọ̀ ṣẹ́ o, lọ sọ́dọ̀ bọ̀dá láti kẹ ló máa ṣépè níbẹ̀.
This is 10th month tọmọ yìí ti kú. Ṣé ìjà ni ká ṣe máa bára wa jà lọ ni? Ẹyọ ẹ mọ̀ lè tó wá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ àbí kí n play anything. Great mind think alike. Great mind think alike. Àwọn shallow mind náà máa ń think alike. So ìwọ ni wàá mọ̀ bí tó belong sínú ayé. Ṣé wọ́n máa disturb mi bí wàá yẹ?
Gbàmí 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 la màmá mi gbà o. Bàbá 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 bàtà ni ó gbà mí. Bàbá mi ló pe Ádámù níjọ́sí o. Ádámù sì dá bàbá lóhùn o. Ó bá wá ṣe pé Ádámù ó máa dá bàbá lóhùn ni. Inú ìṣẹ́, inú ìyà, inú òtútù ní wákùsí. Mo máa wá wá lónìí o, Ọlọ́run. Mo ní mo wá, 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 mo wá jẹ́ ìpè kan. Ṣé ẹgbẹ́ mi náà ni ọmọọba? Wá kó wá ràn mí lọ́wọ́. Wá gbèjà mi jà. Ọjọ́ bàbá ti sọ. Wá kó wá ràn mí lọ́wọ́. Ènìyàn ni mí, mi ò lágbára. Bàbá mi ò. Ayé má ṣe sí ọ sí mi. Ẹni ò gbèrò láyé rí ó bàbá. Ẹni ò gbèrò láyé mọ̀ fún mi. Ẹni tí àdúrà bá gbà.
Captain iṣẹ́ ìbámu ẹ̀rọ alẹ̀. Our incoming governor.
Ohun tó ti bànú ṣe.
Captain, our incoming governor. Wálé bàmí ní bàjẹ́ 100 for you.
Ọmọ aráyé má ṣe fi gbógun tì mí Ọlọ́run. Ọmọ tí mo bànú rẹ̀ bí. Wọ́n má má ti fi pa mí lẹ́kùn.
Ọmọ ìfẹ́ àti àwọn láti máa gbàgbé ni. I love that message.
Ọlá ti kejì ló máa dábàá.
Ẹ jáde fi fàájì díẹ̀ ní ìgbà kan ní wàhálà nípa fi fàájì díẹ̀.
Wọ́n ti dojú ìmọ̀lẹ̀ nínú ayé. Wọ́n má máa tó bá jòkó ẹ̀ o. Ènìyàn ni mí omi ò lágbára. Ayé màmá tó ṣe sí ẹ̀sán. Ó ti fi kú sí mi Ọlọ́run mi.
Charlie, captain kan bórin yẹn lọ àbí? Ọlọ́run, ọmọ bàbá bá máa ń kọrin gan. Àjẹ ọ̀rọ̀ máa ń kọrin gan. Ìjìnlẹ̀ orin. Charlie bàmí.
Àmọ́ ẹ kó play gbogbo orin máa ní fún wa ní orin orin
Ọlọ́run, gbogbo fẹ́ play, gbogbo fẹ́ play báyìí.
Ọlọ́run, Ọlọ́run, mo máa ń fìlẹ̀ ẹ̀.
Ṣáàyà fẹ́ play.
orin dùn bàjẹ́.
Charlie.
Ọlọ́run, bàbá Mohbad gan ló ń ju Mohbad gan lọ.
Bàbá mi wá ràn mí lọ.
Máa kí máa play sọ̀mà.
Olóhùn bàbá Mohbad ó da gan.
Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run.
Káyé máa fi mí sọmọ ayọ̀. Torí eléyìí mo kọ́ máa yòókì ṣe.
Àwọn tí ìwé gan tó bá wà nígbà wọ́n máa ti wà inspired pẹ̀lú orin.
Ayé má ṣe fi ṣe bí wọ́n ṣe sá fún tòbí.
Ilé ní voice ẹ máa gbọ́ orin báyìí fọ́ọ̀tì rẹ̀.
Wọ́n ti ṣeré fún wọn. Nídìí òrìṣà ò bàbá.
The music
Ènìyàn ni mí ò ní ò
ó ti lọ.
Ṣì ra gift sí o, Tuhari.
Ọlọ́mọ ló ní ìgbàgbọ́.
Ẹ ṣe.
Àdàbí àbí wọn o. Àdàbí àbí àdàbí àbí wọn o. Àdàbí àbẹ̀rẹ̀ wọn. Mi ò mọ ohun wọ́n sọ pé mo ṣe àfi rojọ́ mi ká. Ó ní dandan. Àdàbí àbí wọn o. Àdàbí àbẹ̀rẹ̀ wọn. Èmi ò mọ wọ́n sọ pé mo ṣe àfi rojọ́ mi ká.
What in hell? Who sent you? Don't spoil my live stream. Scheiße. Papa, I take come up for there.
Up. You just bring something.
Fuck me up. This one is not even only for Very Dark Man. Even in Nigeria here.
And guys, I have to restart it again. I'm sorry.
That's why you see that all these federal government parastatal, they cannot really do their job.
Please help me click the like button. I'm starting. I'm still here. I'm just ending it.
Because when you try to do the right